Alẹ́ àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo ẹni tí ó bá tẹ̀lé ojú pọ̀nà àwọn tí ó fi di ọjọ́ ìgbéǹda òkèèyàn. Àmín. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń kéde fún wa kó tó di èní pé inshallah ní èní òun náà ni a fi tafsirul Qur'an ti Ramadan eléyìí òun ni a sọ̀rọ̀ tí a sì fẹ́ kásẹ̀ lẹ́ńlẹ̀ pẹ̀lú ìbéèrè àti ìdáhùn nípa àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn wa, nípa àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí a ṣe sin Ọlọ́run ọba wa àti bá ṣe bá Ọlọ́run ọba wa pàdé dáadáa. Kò sí iyèméjì wípé ẹ̀sìn Islam ẹ̀sìn tó bùkátà sí ìmọ̀ béèrè ni. Tí a bá ń ṣẹ̀sìn míì tó yàtọ̀ sí Islam, kò ní bùkátà sí kí èèyàn béèrè nǹkan kan, kódà kò tiẹ̀ ní bùkátà sí ìmọ̀ gan. Bí èèyàn bá di Nasara lénìí, kò bùkátà sí kó lọ kẹ́kọ̀ọ́ kankan, tó bá sàti mọ jójó tó sì mọ̀ lúlù, ẹ̀sìn rẹ̀ parí náà nù. Ṣùgbọ́n bí a bá gbà Islam lónìí, yóò kọ́ Fatiha aláwọ̀ kan táwọn kan máa ṣe lójú òkòrò táwọn kọ́ ni bóun ni ó ṣe kírun, kí ni ó máa wí lórí òun. So àyè pé ẹ̀sìn yìí wọ́n máa lérí ìmọ̀ ni. Ìmọ̀wárì wọ́n máa ń kọ́ yẹn máa ń gbà mí tó ṣe wípé kò sí gbogbo tó máa ń kọ́ yẹn òun náà ní òye yẹn. Pàápàá jùlọ ẹ̀sìn Islam yìí, ìyẹn kọ́ tí ìyẹn fi wọ sáré yìí. Kódà ẹni tí ń kọ́ yẹn nímọ̀ lójoojúmọ́ tó yẹ pé ń ka tírà lójoojúmọ́, nǹkan mi ò bẹ lọ́jọ́ mi tó ṣe wípé ẹnu ẹni tí ó ti gbọ́, ẹnu ẹni tó ṣe wípé kátó bí ẹni gẹ́gẹ́, kátó bí ẹni tí ń sọ̀rọ̀ gẹ́gẹ́, ẹni ti dàáfà oní ti padà gbọ́, tó sì pé ń tẹ́ gbọ́ lẹ́nu ẹni oní ẹnu padà jẹ́ òdodo. Ọ̀rọ̀ nípa Ìsìláàmù nìyẹn, ìyẹn ó wá títí títí tí yóò fi wọ sàárè yìí. Títí wàá wá sí ààyè nípa pé a kàn ń ṣe wá sí àwọn yẹn kan lọ, bó jẹ́ pé kò sọ́jọ́ kan náà títẹ̀ sí ro wáyé tí wọ́n ní ká béèrè béèrè. Wá sí súnmọ́ èsè wá sí ẹmọ́jẹ kẹ́nìkan gbọ́ sí. Ẹni tó bá sọ̀rọ̀ rádaràda, àwọn tí wàá sọ̀sọ̀ kú sọ tán fún owó láńpè gan. Nígbà wọn bá sọ̀rọ̀ tẹ̀kọ̀ sẹ́ni tó tó bẹ̀ tó lè challenge authority wọn pé òun ní question. Ṣùgbọ́n àwọn afáàsùn náà ṣe wá sí pé èwo ni òtún yọ ń bẹ̀ o, ká ló ṣe kí ni o, ká tó ṣàlàyé ẹ̀ fún wa. So ọ̀rọ̀ ẹ̀sìn wa ó bùkátà sí ká máa béèrè láti ìgbà dé ìgbà. Ṣùgbọ́n tí wọ́n fún wa l'opportunity láti wá béèrè yìí, àwọn míì tún fẹ́ kọ, wọ́n tún fẹ́ kọ àkọyọ àwọn béèrè tí ò lórí lọ́wọ́ náà máa béèrè. Anabi sallallahu alaihi wasallam nínú hadith, anabi sallallahu alaihi wasallam sọ wípé anabi tí ń bá wà, anabi ń sọ wípé tó ń bá pa wá láṣẹ ẹ tẹ̀lé, tó bá kọ̀ fún yín ẹ jìnnà sí. Anabi wa ní fa innama halaka alladhina min qablikum kathratu masailihim wa ikhtilafihim ala anbiya'ihim. Anabi ní tó pa àwọn àjọ tó ti ṣáájú yín rẹ́, òun náà ni ìbéèrè àbéèrè ju wọn. Tá a bá tiẹ̀ mọ̀ kankan tá a bá lọ́nu Suratul Baqara, nígbà tá anabi Musa ń sọ fáwọn ọmọ Ísírẹ́lì pé Ọlọ́run pa yín láṣẹ kẹ́ pa Baqara, Ọlọ́run pa yín láṣẹ kẹ́ pa màálù. Wọ́n bẹ̀rẹ̀ sí ń pa ànábì wọn fún irú màálù wo, irú kọ́lọ̀ wo, títí títí tọ́lọ́run bá fi wá fi ọwọ́ yà tó fi gbá wọn mú. Àwọn sọ̀hábà ẹnu wọn ti àwọn sọ̀hábà gan láti béèrè béèrè lọ́wọ́ ànábì sọ̀sọ̀lá débi wípé wọ́n mẹ́rin ti kí lárúbáwò oko kan wá tẹ́ẹ̀fì wò pé Ọlọ́run sẹ́yìn pé máa ń bàdá jáfa ẹ̀ ń bá lóko òun ti ẹ̀wọ̀n kò ní mọ̀ pọ́rọ̀ kan láyé sọ, àwọn kan wọlé ọkàn béèrè béèrè. Táwọn sọ̀hábà bá ti pé lárúbáwò oko bá ti dé báyìí, iná wọn máa ń dùn nípa àwọn ọ̀rẹ́ kọ̀ tuntun kọ́ lọ́jọ́, torí pé ìbéèrè kan yóò jáde láti ara lárúbáwá tó ṣe pé àwọn tí wọ́n wò pé kí ẹ mọ́tò lọ béèrè kó mọ́ di pé wáyé yóò sọ̀kalẹ̀ lérí ẹ̀. Tí wọ́n ti fún wa opportunity àti béèrè béèrè yẹn, kò wọ́n ṣe pé àwa lo opportunity yẹn lọ́nà tí ò bá ṣẹ̀rí àmú. So inshallah àwọn yẹn ti kọ àwọn ìbéèrè wọn wá sí ibi báyìí. Àwọn tá a bá sì ti fi ìbéèrè wá sí ibà àti láǹfààní láti máa kọ́ wá sí ọwọ́ wájú. Ẹni tó bá sì fẹ́ béèrè pẹ̀lú ẹnu náà, kò sí láì fi ń bíbẹ̀ tí a bá ti ka àwọn tí ó wà ní iwájú wa ní ibi báyìí. Inshallah àwọn ustaz wa wọ́n wà ń kalẹ̀ tí wọ́n bá wa dáhùn àwọn ìbéèrè tí àwọn èèyàn ti kọ́ wa. Àbí Allah subhanahu wa ta'ala kó bá wa darí ahọ́n wọn, torí pé nínú tó le jù òun náà ni alfatawa aw alfatwa, káwọn èèyàn kan máa béèrè béèrè lọ́wọ́ yẹn, kí yẹn ti wá sí ó rọrùn púpọ̀. Ìyẹn lè ti wá sí kí yẹn ti pèpè ẹ̀ fún tí yẹn ti kàánú tí àyàn ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àti wọ́n sọ̀rọ̀ ń pa àrùn ẹlòmílẹ̀ náwó pé pọ́rọ̀ zàká ní ó béèrè. Sòtò yẹ ló fi jẹ́ wípé iṣẹ́ táwọn olùmọ̀ ń ṣe kìí ṣiṣẹ́ kékeré. Olùmọ̀ bimana kalima, iṣẹ́ tó ń ṣe kìí ṣiṣẹ́ kékeré, torí pé ìbéèrè ta fẹ́ bí wọ́n ní ìsìn wọn àmọ́ pa bí àwọn.
Lóòótọ́ wọn náà pa béèrè béèrè o, ṣùgbọ́n ìbéèrè tó fẹ́ béèrè gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ wọn àmọ́ pé ó bí àwọn ìbéèrè ní mẹ́tọ́ sọ pé ó béèrè wọ́n ti kà á nìsín tí tó tẹ́ ti kà á ó ti ilẹ̀ ti ta sí díẹ̀. So nǹkan pè ní ẹ̀sìn náà. So a máa bẹ̀rẹ̀ sí ń ka àwọn ìbéèrè yẹn nísìn. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó bá wa darí àwọn ṣéèkì wa kí ó bá wa tọ́ wọn sí ọ̀nà. So ìbéèrè alákọ̀ọ́kọ́ ń bì báyìí. Bákan náà ká tó máa kà béèrè, ó ní wípé nínú àwọn ìṣesí àwọn sálàf, ó náà ní pé ìgbà tó máa fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ àwọn olùmọ̀, lọ́wọ́ àwọn afárá tó bá wà ń kalẹ̀, ó náà ní pé wọ́n máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú kọ́kọ́ ṣe dùá fún ẹni tó fẹ́ dáhùn ìbéèrè wọn yẹn. So nínú ṣẹ̀dá nínú níta bá dọ̀ àwọn sálàf ní pé wọ́n àkàkí ń béèrè ìbéèrè lọ́wọ́ ṣéèkì bẹ́ẹ̀ kí n fẹ́ rí rí bóyá ìyẹn wo fídíò kan àbí nǹkan kan, àdúrà náà kọ́ ṣe kí ni o, wọn kọ́ ti síwájú fún ṣéèkì yẹn. So eléyìí bóyá nítorí pọ́pọ̀lọpọ̀ wò mọ̀ tẹ́lẹ̀, a lè tún fi kún ara àwọn ẹ̀kọ́ tí a ti kọ́ ń bìbà. So tẹ́lẹ̀ máa tẹ́ máa kà insha Allah, èmi ó máa gbìyànjú àti fi àwọn dùá sí insha Allah. Ìbéèrè àkọ́kọ́, hayakumullah wa hafizakumullah, wọ́n ní irun ènìyàn, irú ènìyàn wo ni zakatul fitr jẹ́ ọ̀ranyàn fún, àti pé irú àwọn ìran ènìyàn wo ni ó lẹ́tọ̀ọ́ láti yọ fún?
نعم، الحمد لله وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه الأخيار وسلم تسليما كثيرا وبعد. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
نعم، kí Allah subhanahu wa ta'ala kó mọ́sálá gba àwọn ìbádà wa nínú Ramadan àti ní síwájú Ramadan àti ní ẹ̀yìn Ramadan náà. Kí Allah kó sì bá ní kí gba àwọn olùmọ̀ ìsìn wa tí wọ́n jẹ́ àwọn afáà súnmọ́ dáadáa tí wọ́n ti wá tí wọ́n ti lọ láti ibi tí ó ti bẹ̀rẹ̀ débi tí ó dé.
Àmín.
Bákan náà gba àwọn afáà tiwa náà tí wọ́n kọ́ wa, àbí Allah subhanahu wa ta'ala kó bá ní ìsanwó ní ìsanwó lóore ní ayé ń bí àti ní alqiyama. Ṣaitan kó má jẹ́ kí ó jẹ wọ́n lérè, àwa náà kó mú wa lórí súnà tó dédé kó sì gbá ní ìbára fún wa. Oníbèrè bèrè yìí pé ta ni zakatul fitr iná ni ó jẹ́ ọ̀ràn yẹn fún, ta sì ní ó lẹ́tọ̀ọ́ sí kó gbà á. Àwọn àfa gẹ́gẹ́ bí wọ́n nàbí Abdullahi ibn Umar radiyallahu ta'ala anhuma wardahuma. Wọ́n fàwọn níbi hadith yìí pé zakatul fitr ó jẹ́ ọ̀ràn yẹn tàbí ká pè ní sunnatun mu'akkada fún gbogbo ẹni tí ó jẹ́ aláwẹ̀ tó jẹ́ ákìl tó ní làákàrè tó jẹ́ balig tó ti bàlágà ma'al qudra tó sì níkápá kó lè ṣe nǹkan yẹn. Ẹni pé gbogbo mùsùlùmí tó bá ti gbà rẹ̀ ìní zakatul fitri ló jẹ́ ọ̀ràn yẹn fún. Bá ń sọ ní pé ká sọ pé èèyàn ní mọ̀lẹ́bí kan, bàbá wà ń bẹ̀, ìyá wà ń bẹ̀, ọmọ náà wà ń bẹ̀. Ó jẹ́ràn yẹn lórí bàbá yẹn, ó jẹ́ràn lórí ìyá yẹn, ó jẹ́ràn yẹn lórí ọmọ wọn náà tó náà bá ti bàlágà tí ṣòro ti ta sọ èyí tó wà. Ó fi jẹ́ pé àwọn afáàní ìtó dáa jù ní kí oníkàlùkù yọ zakatul fitri ara rẹ̀. Ẹni wípé bàbá ṣiṣẹ́ bákan ìyá náà ṣiṣẹ́, kí ìyá náà ó yọ nínú dúkìá tara tiẹ̀ náà kó fi yọ zakatul fitri. Ọmọ náà ti ṣiṣẹ́ ń gba 5,000, ń gba 7,000, kó náà kó mú nínú owó yẹn kó yọ zakatul fitri ara rẹ̀. Asùlù gangan ní wípé oníkálukú ni ó yọ fún ara rẹ̀. Ṣùgbọ́n àwọn afáwa ní ǹjẹ́ láì fi wá ń bẹ níbi kí bàbá tó jẹ́ adarí ilé olórí ẹbí kọ́ wá yọ ti gbogbo àwọn tí wọ́n ń bẹ ní abẹ́ àkàtà rẹ̀, wọ́n ní kò sí láì fi ń bẹ, ṣùgbọ́n ádá min babil ihsan lábẹ́ ìṣe dáadáa ìní. So kò jẹ́ ọ̀rọ̀ yẹn fún ìyàwó kó sọ pé dálé wa dandanlá ẹ gbọ́dọ̀ yọ zakatul fitri. Mọ́dàmọ́ tó náà bá ti jẹ́ pé òun náà bàlágà, òun náà rí owó sẹ́rẹ́sẹ́rẹ́, òun náà ti ní àǹfààní kó yọ zakatul fitri fúnra ara rẹ̀ ní dúkìá rẹ̀. So ṣùgbọ́n ìtọ́pọ̀lọpọ̀ mọ́ sábà sọ ní wípé ẹnìkan bí bàbá ní wàá yọ, àwọn bá sọ wípé tọ̀ gbogbo ẹni tó bá jẹ́ wípé wọ́n ń bẹ ní abẹ́ àkàtà rẹ̀ náà tó jẹ́ pé òun ní ń tọ́jú wọn, òun ní bùkátà jíjẹ mímu wọn wà lọ́rùn rẹ̀ láti lè bá a ṣe rọ́pò lè haraj afúlù táwọn bá ti mú wá nìyẹn wípé rọ́pò lè haraj ó fẹ́ gbé ọ̀ràn tó wà lọ́rùn wọn wípé Owó yìí ò lè dá zakatul fitri yọ. Èmi náà mo bọ́ nígbà Ramadan kí n lè bá a parí iṣẹ́ mi, kí n lè gbé ọ̀ràn tó wà lọ́rùn rẹ̀ kúrò. Bàbá yọ ẹjọ́ fi yàpọ̀jù ìṣẹ̀bí ìrù mọ́sálà yẹn. Ẹ̀rí pa afọ́ nínú àwọn ọ̀rọ̀ bá sọ wípé nínú ẹ̀sìn tí èèyàn bá kú, nínú àwọn nǹkan tí èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ ṣe fún òkú tó kú, òun náà ni tajhizul mayyit. Wípé kátó sọ pé a pín ogún òkú o, a gbọ́dọ̀ wá bó o ní a sì sin òkú yìí nínú dúkìá tó kù sì fi lẹ̀, nínú owó tó kù fi lẹ̀, nínú dúkìá tó fi lẹ̀, inú ṣẹ̀dá àti fẹ́ ká mú níta fi ra aṣọ àfẹ́fẹ́fẹ́, níta fi gbẹ́lẹ̀, níta fi ra lẹ̀, ntí àwọn tí ó gbowó gbà láti ibi tí wọ́n máa ń gbowó ni, àwọn tí ó wọ̀ ẹ́ tí ó gbà láti ibi tí wọ́n máa ń gbowó ni, inú dúkìá òkú yìí. Adá wal asl. Ṣùgbọ́n ǹjẹ́ láì fi wá bẹ́ẹ̀ mẹ́bí tó wáyé pé a bá rí òkú kan tó wá kú tí ẹnìkan wá tàkálá ọ̀tà wá la nafakọ̀ tí yóò ní í ṣe pẹ̀lú sísè òkú yìí. Sọ̀kútà ní abẹ́ kí ni yẹn o? Ìfàn. Ṣùgbọ́n ìyẹn kọ́ ni asùlù. Fàlà asùlù yìí pé ẹ̀yọ́ ní dúkìá rẹ̀. So kò sí ẹsẹ̀ ẹnìkan kó máa ní ẹlọgbẹ́ tí bàbá wa ẹlọgbà 10,000 wa káwé sí òkú wọn. Ah, àwọn yẹn dájú, wọn dájú. Asùlù gẹ ìpìlẹ̀ gẹ́gẹ́ ni pé nínú dúkìá tó fi lẹ̀ òun ni tí wọ́n ti jẹ tí ó fi jíjẹ oúnjẹ náfàkọ̀ àbí ìnínà kẹyìn rẹ̀ òun náà nìyẹn. So eléyìí tó fi jẹ́ pé ẹni tí ó bá ti bàlágà bí gbogbo àgbàdókò yìí fúnra rẹ̀ ó lẹ́tọ̀ọ́ kọ yọ zakatul fitiri fúnra rẹ̀. Ẹnì kan bá bọ̀ yọ ó sì ìsìláàmù ṣe. Àwọn afọ àwọn àdúgbò wọn tẹ̀síìbù ó tó wọn tẹ̀síìbù náà yìí pé tọ́ ọkùnrin kan bẹ́ ó níyà ó níyàwó tani kọ́kọ́ yọ zakatul fitiri tó bá tẹ̀ fẹ́ ṣe ìsáàmù yẹn náà a sọ yìí pé àmọ́ wá ṣe tẹ̀kídìmù wa ta'khiru nígbà mu sí tani mẹ́fà kọ̀ rẹ jẹ́ ọ̀ràn yẹn lọ́rùn rẹ̀ jùlọ. Tó tẹ́yẹ̀ bá níyà tó níyàwó ní ṣe ta ní ìjẹ́ ọ̀ràn yẹn ìnáwó lórí rẹ̀ jẹ́ ọ̀ràn yẹn fún yẹn jù ìyàwó yẹn kó lọ́ọ́ ju tìyẹ́ yẹn lọ. Ẹni 1,000 naira lọ́wọ́, ìyàwó béèrè owó ọbẹ̀, ìyá náà béèrè owó ọbẹ̀. Asúlù ní pé ìyàwó lè yóò fún. So màmá náfàkọ̀ tiẹ̀ kò jọ́ra yẹn tó ìyàwó yẹn. Torí pé bí sẹ́dá àti fún wọn ni pé ìyá rẹ ó lè ní ọmọ mi tí ó pè tí òun bá tiẹ̀ dá lóhùn. Pé òun náà tó lọ́kọ òun náà àmì tó lè sàmẹ́ ìyàwó rẹ̀ ò lẹ́lòmí àfi kíni o àfi wọ yìí nìkan náà. So tọ́lá pé nǹkan tá a fẹ́ gbé kàrà fẹ́ zakatul fitri wọ́n wá jẹ́ nǹkan tó yẹ pé kò lè kárí pàṣẹ wa máa tónú ìyàwó òbí títí tí bá ń bá ń bá ń lọ. Wallahu ta'ala a'lam wa a'lam amma al-asl ó mẹ́rin kọjá pé ká lè kó yọ lórí ara rẹ̀. Ó sì yọ fáwọn afọ àwọn masakin àwọn aláìní náà ni. Ìṣọ́ra ọba sallallahu alaihi wasallam ó ní yóò máa jẹ́ tó hùrọ̀ lè sọ ìní yóò jẹ́ ìṣe àfọ̀mọ́fẹ́ni tó gbáwẹ̀ yóò sì jẹ́ kí ni wàtó ọmọ ìdìnnàdá lil masakin yóò sì máa jẹ́ oúnjẹ fún aláìní. Bí wọ́n ṣe yọ̀hún wọ́n jẹ́ àfọ̀mọ́ fún àwẹ̀ rẹ̀ nǹkan tó ń rìn lọ tó rẹ́nìkan lórí ọ̀kadà tó ti tán lẹ̀ tó sáré gbójú kúrò nǹkan tó rìn lọ tó sọ tẹ́nìkan ọwọ́ amọ́tò ọlọ́kadà kan orí ń dàrú ah ṣàfihàn fún ọgbà rẹ̀. So gbogbo àwọn nǹkan báwọn zakato fìdí rẹ̀ yóò bá ọ̀fọ̀ ọmọ yóò sì jẹ oúnjẹ fún ẹni tí ó gbé fún. Nas'al Allah subhanahu wa ta'ala yuwaffiqana lima yuhibbu wallahu a'lam wa a'lam.
Jazakumullahu khairan. Lórí ìbéèrè aláwọ̀kọ́ yẹn náà ni mo fẹ́ béèrè àwọn kankan lórí ẹ̀sìn. Kí ni òǹdíwọ̀n nǹkan tí yóò fi ṣe zakatul fitr àti pé irú àwọn ọ̀ràn oúnjẹ wo ònìyàn yọ tí yẹn lè fi yọ zakatul fitr àti àwọn nǹkan mìíràn.
Naam, kọ́lọ̀ máa ní kí àwọn onímọ̀ ìsìn wa wa jazakumullahu khairan. Ní tí àwọn afáà sọ ní wípé Ànábì sallallahu alaihi wa sallam ó sọ nǹkan tí a fi yọ zakatul fitr fún wa. Òṣìṣẹ́ Ọlọ́run bá sọ́lá mọ́ ó jẹ́ ayé wípé àwọn kìí zakatul fitr wọ̀ ọ̀dà akọ rẹ̀. Ṣùgbọ́n àwọn afáà látara bẹ́ẹ̀ wọ́n ní ànábì ànábì dá kan la yufidul hasr. Kò túmọ̀ sí pé ànábì ti fi òǹtẹ̀ lé wípé tẹ́ ẹ̀ bá ti ráwọn eléyìí ẹ̀ gbọ́dọ̀ yọ. Ṣùgbọ́n tó túmọ̀ sínú wípé ó ń sọ nípa urf wípé ìtẹ̀ndálẹ̀ ìlú yìí tẹ́ ẹ bá wà ìlú tẹ́ ẹ bá wà ní sọ nǹkan tí èyí ó yọ. Fàyídá tó bá pàfẹ́sọ̀ níbàámu sí ìlú táwa wà ní ìsìn a sọ pé nínú orúfò tiwa ní Nàìjíríà tá à ń gbé àwọn oúnjẹ tí a bá mọ̀ pé èèyàn máa ń jẹ òun náà ni èèyàn máa fi yọ. So iyọ̀ ní ìsìn gbogbo aláwọ̀ yìí pé iyọ̀ ò ṣe é dẹ̀ inú bí èèyàn do omi jẹ nǹkan ṣe yẹn. So àwọn oúnjẹ bí ìrẹsì, àwọn oúnjẹ bí ẹ̀wà, àwọn oúnjẹ bí gàrí àtàwọn ọmọ ìyá rẹ̀ tó jẹ́ pé yóò fi àǹfààní fẹ́ni tí ó jẹ́ aláìní tá a fẹ́ gbé fún yìí.
Àwọn afáàní lọ́pọ̀ kan wà tá a gbọ́dọ̀ kíyèsí níbi àdìsí àbẹ́ẹ̀ ọmọ rẹ̀ yìí pé ó sọ̀rọ̀ ní pé yóò jẹ́ tó ọmọ lè mọ̀sàkí yóò jẹ oúnjẹ. Tí èèyàn bá gbé nǹkan tí ò ní jẹ oúnjẹ fún mìsíkìnì yẹn, tó sì jẹ́ pé àsìkò bí àgbàdo, ọwọ́ lọ gbé àgbàdo fún mìsíkìnì ní àárọ̀ ọjọ́ ọ̀tún àwẹ̀, wọ́n ní nǹkan yẹn wọn ò ní kọ́lẹ̀ fún ẹ̀rọ zakatul fitr. Nítorí pé ó là kó jẹ́ pé àgbàdo lè padà di oúnjẹ táìmù tó gbé fún yẹn, prósẹ́sì tí kí ní yẹn máa ọ̀dà gbogbo tó gbé ń jẹun kò lè kọ́ bá rẹ̀ wọ́n. Fàyídá òjì yọ zakatul fitr. Tó jẹ́ abọ́dọ̀ ṣe mùrọ̀ à ní tí ànábì sọ̀rọ̀ sallallahu alaihi wasallam. Kí wàá ní òdiwọ̀n rẹ̀? Òun náà ní múdù mélòó? Múdù mẹ́rin tí ń ṣe sọ òkà. So eléyìí òun náà ní àwọn ní múdù Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam náà ní. Ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n ń ṣe research tán jẹ́ àwọn onígbìyànjú, wọ́n ti ṣe ní ọ̀rùn fún wa pé tọ̀ téèyàn bá ti wọ́n, ó ti níye kílò tí ó jẹ. Téèyàn bá fa agolo wọn, yóò mọ̀ jẹ́ agolo bíi 14 takriban, bí 14 cups ní àwọn agolo tí abáfáàbà nínú àṣà tiwa. So eléyìí, ṣùgbọ́n tó má bèèrè lọ́wọ́ onímọ̀ akẹ́kọ̀ọ́ àmọ̀ yìí pé kí ni òdiwọ̀n zaka, wọn sọ pé agolo 14 sọ́ọ̀rù kan ọjọ́ mélòó? Mo dì mẹ́rin. So ìgbìyànjú ní alágolo 14 tí wọ́n sọ yẹn. Allahu ta'ala a'lam wa a'lam.
Jazakumullahu khairan wa hafizakumullah. Ẹni tó bá ní àwọn ìbéèrè rẹ̀, wọ́n lè máa mú wá sí ọwọ́jú níbí báyìí, a sì ń gba ìbéèrè lọ́wọ́ báyìí. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tó wà níbí báyìí, wọ́n ní kí ni ìdájọ́ ẹ̀sìn lórí ẹni tó jẹ́ wípé àwọn mọ̀lẹ́bí rẹ̀ wọ́n ní àwọn ó yọ gbogbo zakatul fitri ilé wọn, tí ó sì jẹ́ pé òun gẹ́gẹ́ fúnra rẹ̀ ó ti bàlágà sẹ́yìn pé béèrè ara ọkàn yẹn.
Náà Ọlọ́run rẹ̀ kẹ́kẹ́ rárá mímí bá bẹ̀rẹ̀ sáà ní nǹkan tí àwọn mọ̀lẹ́bí ẹ fẹ́ ṣe yìí, wọ́n fẹ́ ṣe dáadáa ni, wọ́n fẹ́ ràn ní ẹrù kọ̀ wá sí láì fi náà fóun náà tó bá tó lè ṣe àwọn sọ̀ràkọ́ọ̀tù míì náà. So torí pé sọ̀dàkọ̀ kò sí òǹdíwọ̀n fún sọ̀dàkọ̀, àwọn gbé ẹ̀tọ́ ọ̀rọ̀ yẹn zakato fitiri kúrò lọ́rùn rẹ̀ ni. So tó bá sì wá wo lè sọ wípé tọ̀ nínú àníyàn òun tó ń yọ ẹ̀jẹ̀ ní zakato fitiri tí bàbá àwọn tó ń ṣe wọn ọmọ jẹ́ sọ̀dàkọ̀ míì náà nínú sọ̀dàkọ̀. Ṣé eléyìí wọ́n dàbí ẹni tí wọ́n bá padà ní fámìlì àwọn tí wọ́n jẹ́ olóyà ni tó náà ti lówó láti gbẹ̀rẹ̀. So bí ṣe náà ní kọ́ ọ̀pọ̀ ẹni tó gbẹ̀rẹ̀ tó ń ṣe ta yìí ìbáàdà ni kò sì tún wà sọ́mọ́ sí àdá Allah subhanahu wa ta'ala. Mo rò bóyá wa. So nísìnyí fúnra wa ò pé ọ̀pọ̀lọpọ̀ ìlú ìrẹ̀tẹ́ pé ìjọ tí ẹ máa pẹrẹ bàbá rẹ pẹrẹ mọ́sàrà ni. Ó wá wò pé kó ní oṣù ọdún kejì léyà. Ìwọ náà pàjọ léyà yẹn tó jẹ́ pé ọjọ́ náà ni àfútọ́ọ̀lù ìjọ tó lọ́lá kéèyàn pẹrẹ. Ìdíṣẹ́ náà fi ní kọ́ pàjọ kejì pé ẹni tí ọ̀bá nígbà pàtàkì ìkẹ́kẹ́ sí kíni ó kọ́ di. Tó yẹ bá pàtẹ́ ẹdín ẹdín ẹsẹ̀ gbá ẹ̀hẹ́ ẹ wá lè mọ̀ ẹsẹ̀ pín. Má pé pé bàbá rẹ ti pẹrẹ níjọ iléyà, ìwọ náà lè pẹrẹ mọ́. Àyàfi ọmọ tó mọ́síláhà mi gbé bóyá gbogbo ilẹ̀ mọ́ wá sí ọdún ní ilé iléyà, ọjọ́ kejì léyà ní owó tó padà sí ilé tiẹ̀, àwọn kò sọ àbọ̀ sọdún alàgbẹ̀dáde ìsìlá. Ṣùgbọ́n àṣùlù ní pé kọ́ ọ̀pẹ̀lẹ̀ níjọ́ tí ọlọ́ra à ń sàfọ́ pé kò síjọ́ tó lọ́lá jù iṣẹ́ tí èèyàn lè ṣe pé ń jẹ́ ọjọ́ kẹwàá Dhul-Hijjah tọ́lá ọba yẹnu sí ju kí ni lọ náà ní kí ẹ ṣe ihraq dam, kéèyàn da ẹ̀jẹ̀ ẹlẹ̀ fún Allah subhanahu wa ta'ala. Fàyídá tí wọ́n bá bá yẹn zakatul fitri yẹn tí yẹn sì wò pé ọlọ́run bá kéèyàn náà sọ́dákọ̀ ni àyè sọ́dákọ̀ sí wa kí ni wọ́n wà sá yẹn lè ṣe kó pọ̀ kó pọ̀ pé náà la fi sọgbọ́n lẹ́tọ̀ọ́ mọ̀ pé zakatul fitri fún yẹn tán ó tún wá fi 1,000 àlẹ́ mọ́sálẹ̀. Hada máa ma akmala ahsan. Bó ṣe ń fi dáadáa wà máa ma ahsana akmala. Bó ṣe ń fi dáadáa iná ẹ̀ ó tún ládàá rẹ̀ ṣe kí ni o ń pọ̀ sí náà. Hada wal ilmu inda Allah.
Sọ́lọ́n kọ́ bá san àwọn òṣìṣẹ́ wa ní ẹ̀san olórí kó sì jẹ́ kárí wọn pẹ́ dáadáa. Ìbéèrè ẹlẹ́kẹta, wọ́n ní kí ni ìdájọ́ ẹni tí kò ní ìkápá ni láti yọ zakatul fitr nípa pé ọ̀dá da?
Al-ilmu inda Allah àti sọ́nà yìí pé ní oṣù lótú kó tó zakatul fitr ní pé kò ní kápá lé lérí. Tó bá ti nílò kápá la wajiba ma'al ajzi. La wajiba ma'al ajzi. Tó bá ti ní kápá kò sí nínú ẹ̀sìn wa ìkẹ́kọ̀ọ́ òjì ọ̀rọ̀ yẹn lé lórí tó bá ti kágara ó ti kú lọ́rọ̀ yẹn fún. Ó dàbí ẹni tí kò ní ọwọ́ ni. Sẹ̀fún ká fọ ọwọ́ ní àlùwàlá ká fọ apá ọ̀rọ̀ yẹn. Ẹnìkan wọn bẹ bọ́lá wọn bá ti dá wọn lórí. La wajiba ma'al ajzi ó ní nǹkan tó fẹ́ fọ̀ fílẹ̀ ọ̀rọ̀ òní bí wọlé rẹ̀ nípa yẹn. Tó bá fẹ́ràn zakatul fitr tó bá ní kápá lọ́dún yìí sílẹ̀ Ọlọ́run kan dára kó ṣe kí ni ó rí yọ nìyẹn. Ó ti yé kó wá sì jẹ́ pé ọ̀gá tó wà nípa ẹni tí ó gbà gbà ń bí kọ́ gbà yẹn náà dáadáa náà. Allahu a'lam wa a'lam.
Jazakumullahu khairan. Ìbéèrè tí ó kàn yìí wá. Wọ́n ní ẹni tí ó ti sọ àsọsílẹ̀ wípé kí wọ́n fún ẹnìkan ní nǹkan nínú dúkìá òun, tí Ọlọ́run wá kádàrá pé kí ó ti kú àbí àìsàn kan tó lágbára ó dé bá, tí gbogbo dúkìá rẹ̀ wá tán lé lórí, Kí ni nǹkan tí wọ́n ṣe fún ẹni tí ó ṣàdéhùn fún?
Naam, hada su'alun jamil. Àkọ́kọ́ ni wípé tí èèyàn bá ṣe wàsíyà rẹ̀, àyè sì máa ṣe tanfidhul wàsíyà qabla wafatil musi. Àyè máa mú àsọ́ọ́lẹ̀ tí ẹni sọ àsọ́ọ́lẹ̀ ṣẹ síwájú kí ẹni ó sọ àsọ́ọ́lẹ̀ tó kú. Bákan ní ìsànìkan sọ wípé tó ń bá kú tán o, ilé òun ti ń bẹ ní àjà tó máa ń fún lágbájá dẹ́bà wọn. Àní tí mú wà sí ìyá yẹn sẹ́ tí ẹni tó sọ̀rọ̀ ó fi ṣe kí ni o tí ó fi kú. Tó fa ìdá tí bá ẹni tó sọ̀rọ̀ wá lọ ayé lọ wá di pé nínú kádàrá tọ́ lọ́wọ́ bá ilé tó fi tó kún fẹ́ fún yẹn ó ti padà ta. Kò sí ìsí ẹ̀sẹ̀ fún ẹni yìí, ẹni tó ti wà sí ìyá yìí, torí pé nǹkan yẹn ti jẹ́ ọ̀ràn àdìlẹ̀ nítorí ọba sọ ní pé kẹ́ tó ṣe kí ni o min ba'di wasiyyatin yusi biha aw ad-dayn. So ní sísá ìpẹ́ Ọlọ́run bá wà lákọ̀ọ́rẹ̀ yìí pé kẹ́ tó pínkún ni wọn ò dẹ̀ tí ì lè pínkún ẹni tí ń bẹ láyè. Fa ìdá nígbà tó padà títa dúkìá yẹn nìsín wà sí ìyá yẹn ṣe kí ni o olùkọ́ wù ti dé yà nìyẹn. Torí pé ẹni yìí náà ó ní kápá kó ṣe kí ni o kó tà ó láì níyẹn ni. Ṣùgbọ́n kọjá rẹ̀ ò tí ì ṣe kí ni o kò tí ì ṣe kùn bí ẹ pẹ̀lú. Àti wá tó wá tí ń jẹ́ pé mo tajà já o, ṣùgbọ́n ẹfun ní tìbàdàn. So ìgbà tó bá tó kú iná tó ṣe mọ̀rọ́ àyè pé mo wà ní báyìí, bàbá bàbá ti ta dúkìá wọn kan tó kú, nígbà tó ti ta ẹ̀ nísìn ó ti ta dájọ́ pé wà sí àyè ṣe kí ni o kò múlẹ̀ mọ́ nìyẹn. Àmọ́ ká ló ti wá kú ọmọ rẹ̀ wá ní àwọn fẹ́ ta ni àwọn òbí sọ gbèsè kan là àbáyé ti wà sí àyè wà nǹkan mi tí ẹ ṣe kí ni o fẹ́ ṣe. Fa ètò tó lè jẹ́ ọlọ́run náà nínú ọ̀rọ̀ ni wípé tó bá jẹ́ pé ẹni yìí nígbà tí ẹni sọ àsọ́lẹ̀ báyìí ó tiẹ̀ ti wá kú ó sì ta dúkìá yìí, àwọn ọmọ tí wọ́n jẹ́ ẹni tí ó jogún òkú láàrin ara wọn mi bá di expand láàrin ara wọn, wọ́n lè forí korí kẹ́sì wò pé bẹ́ẹ̀ bàbá wa sọ báyìí, ṣùgbọ́n bàbá ti ta kán dókú kán wá nǹkan ní ìlú dáadáa fẹ́ni tí bàbá wọn sọ àsọlẹ̀ fún yẹn kí wọ́n ṣe fún eléyìí kò sí láti mẹ́rin ṣọ̀dá torí pé àwọn ni wọ́n ní hákù lórí ogún yẹn. So ìyẹn sì lè ṣe ìsìkọ́tò hákù yẹn wá sí kí ni o bá ṣe wù yẹn. Ìyẹn lè mú ẹ̀tọ́ yẹn. Wọ́n dàbí ká sọ yìí pé kí àwọn kan sọ fọ́kọ̀ yìí pé baálé wa lólùdó yẹ kẹ́ ẹ máa fún mi lóúnjẹ, ẹ kẹ́ ẹ máa fún mi lóúnjẹ, ṣùgbọ́n gbogbo yẹn ẹ máa fún mi. Ó ṣe ìsìkọ́tò hákù yẹn. Irú ẹ̀ ní wípé èèyàn níyàwó méjì mẹ́ta mẹ́rin, ìyàwó kan wá sọ fún yẹn wípé tọ́ Abu ẹ má wọ yàrá àti ẹ má wọrí ìyàwó tẹ̀sẹ̀ fẹ́ tuntun yẹn mo fún lọ́jọ́ mi pọ́jọ́ tiẹ̀. Ó lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ nẹ́ẹ̀sì tèmi rẹ̀ ni ìyàwó Sáwúdà ló ṣe fún ìyàwó Aisha radiyallahu anhunna ajma'in. Ṣé ní sè Scott ó ṣe Scott kí ni o hákù ni. Ṣé èyí lè ṣe èyí lè mú ẹ̀tọ́ èèyàn fún kéèyàn fínú fídà kó ṣe kí ni o kó mọ̀ kó kò sí láì fi níbi eléyìí tó bá di pé maslaha ṣe kí ni o ó wà ń bẹ̀. Wallahu a'lam wa a'lam wal ilmu indahu.
Jazakumullahu khairan. Ìbéèrè tí ọkàn mi rẹ̀. Wọ́n ní ẹni tí ó ti pín ogún rẹ̀ sílẹ̀ kí ó tó kú. Ṣùgbọ́n náà tó gbà pín òun kìí ṣe ọ̀nà tó bá ṣẹ̀rí àwọn. Bí yóò fi jìgì pín àbáwọn ọ̀nà mìíràn wọ́n gbà fi pín. Ó ní ṣé wọ́n lè da àkọsílẹ̀ yẹn nù kí wọ́n fi ṣẹ̀rí àpín àbí wọ́n ò bá pín bí ó ṣe ṣe àkọsílẹ̀ rẹ̀ náà ni.
Bismillah Alhamdulillah wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallam taslima kathira wa ba'd. Tí ẹ bá sọ àsọ́lẹ̀ tí ó da àádánù ni àní bá ṣe. Faman khafa min musin janafan aw ithman fa aslaha baynahum fala ithma alayhi inna Allaha ghafurur rahim. Tí Ọlọ́run ti sọ́lá yìí pé èèyàn lè sọ wàsíyà tó bá Musa náà ní kí ni wàsíyà tó bá dáa, àtọ́lẹ̀ tó bá dáa lè yẹn mọ́ Musa. Tí a bá rẹ wá sọ pé tó ń bá ti kú ìdígi ní kí ẹ fi pé gbóhùn wọ́n sì gbọ́ ṣẹ̀rí ààrẹ tó bá ti kú ọba sọ tiẹ̀ torí pé kò gbọ́ àgbọ́yé ni. So ẹ̀yin ò fi ṣẹ̀rí àpín ogún yẹn. Ọlọ́run bá ní tẹ́ bá ṣàtúnṣe la Ismail ẹ gbẹ̀sẹ̀ wípé àwọn bá sọ pé ká bá kámọ́ yìí táwọn bá sọ padà tí bàbá yẹn bá sọ ń tọ́ da òun ni àní yìí tí wọ́n bá sọ padà. Mọ́tàlá ní sábà yẹn sọ pé tó ń bá ti kú kẹsàn kú òun wàsíyà kan náà ni ó sọ, ṣùgbọ́n ẹ̀ ní ṣe ẹ ṣe dáàdi wàá ṣe ṣe nígbà tí wọ́n ṣe kí ni o nígbà tí wọ́n ń sọ ni kódà ẹ̀ tó tọrọ àforíjì pé kọ́lọ́ bá mi foríjì bàbá wa. Ṣé ẹni mi sọ wípé tó bá ti kú kí ìyàwó òun kó fi ẹkún dàdúgbò rú ìdá mẹ́tò fàmìhìn ní bìmọ̀ àná àlọ́ aṣọ́kè aláyàlẹ́jábọ̀ yàbẹ̀rẹ̀ tàmá àbàdì. Tó bá ti má ti kú dá àdúgbò rú sún ẹkún àníyáhà sún ẹkún kó dá gbogbo òlú kánìkiri kó ní ọkọ rẹ ló kú ẹnìkan sọ fún ìyàwó rẹ̀ báwọn. Tó nínú ìṣẹ̀dá Ìsìlámù tàbí sọ wípé àwọn kankan ń bẹ tí ò sí nínú ẹ̀sìn wa nínú ẹni àníyáhà kéèyàn máa ṣe ẹkún ẹkún tí ń bá rí ẹkún dàrú ní ẹkún tí ó mọ wá mọ àwọn tí ó mọ kọ́ àwọn èèyàn sọ́lọ̀ lọ́nà òdì ṣẹ̀dá ọ̀fẹ́.
Sọ pé ẹni tí máa ń ṣe bẹ́ẹ̀ laysa minna. So ìdá tí èèyàn bá ti wà sí ìyà tó fà sọ́ọ́lẹ̀ kan pé tó ń bá kú o báyìí ní kẹsì ṣe gún o, tó ń bá kú o ẹ má pè gún o, tó ń bá kú o ẹ sòkú o. Bàbá ní kó wà sí ìyà yẹn ti takò tọ́lọ́wọ́ àti ànábì sallallahu alaihi wasallam, àní mú wà sí ìyà ẹsẹ̀ ẹni tó bá mú sẹ náà ó tún pín nínú ẹsẹ̀ yẹn. Inú fà á bàbá àfáà tó àdìsí innal mayyita la yu'adhab bi niyahati ahlihi alayhi. Wípé òkú yóò máa jìyà nígbà tí àwọn ará rẹ̀ bá ń sun ẹkún ìdárò lẹ́yìn rẹ̀. Òkú yóò máa jẹ ìyà. Àwọn afáà wa sọ pé nínú òkú tó nàbí sọ náà ni òkú tó bá sọ àsọọ́lẹ̀ wípé kẹ́sùn ẹkún ìdárò lẹ́yìn òun yóò jẹ ìyà. Tàbí òkú tó ti mọ̀ yí pé àwọn tó ń filẹ̀ yìí wọn ò gbọ́ ẹ̀sìn yìí, ó ṣeé ṣe ká fẹ́ sun ẹkún àwọn òun náà wá kọ́ lákọọ́lẹ̀ yìí pé tí n bá kọ́ ẹ bá ṣe láyò abẹ́mi bá bí náà yẹn lè mọ̀nkà yóò jẹ ẹ̀rẹ́ yẹn. So Islam ò fẹ́ ká mú àkọọ́lẹ̀ téèyàn bá sọ tí ò bá dáa fẹ́ ká mú ṣe. Àtúnṣe níbi ká tún ṣe yẹn yóò jẹ́ orí fún wa, yóò jẹ́ orí fún òkú yìí náà tó bá jẹ́ pé mùsùlùmí ni. Wallahu a'lam wa a'lam.
Jazakumullahu khairan. Ẹni tó bá ní àwọn ìbéèrè, a sì lè máa fi àwọn ìbéèrè wa sọwọ́ sí ọwọ́ wájú níbí báyìí. Ẹni tó bá sì fẹ́ sọ náà, tá bá ti ka àwọn ìtọ́wọ́n bíbáyìí tán, ó láǹfààní àti náwó.
Bọ̀kọ́kọ́ yóò jẹ́
Bọ̀kọ́kọ́ yóò lóore pọ̀. Ìbéèrè tí ó ń bẹ níbí báyìí, wọ́n ní tí ẹnìkan máa ń bẹ lórí ìran, kò pẹ́ ni iṣó bá ń gbọ̀n, nígbà tó yá kò gbúrò rẹ̀ mọ́. Ṣé yóò máa kí ọmọ lọ ni tàbí kí ó lọ ṣe àlùwàlá mi?
Alhamdulillah wa sallallahu nabiyina Muhammadin wa alihi wa sahbihi wa sallam wa ba'd. Tí ẹ bá ń kírun lọ́wọ́, tí tó bá gbẹ̀yàn, á fún lọ ní pé kéèyàn sọ kéèyàn lọ sàlùwàlá mi. Bùkà sọ pé nígbà tí sóyè ń gbẹ̀yàn, ìkùn yẹn kàn dàrú wá, èèyàn retí kí sóyè ó jáde, kò tí ì jáde, ó wáyà nìkú bá sẹ́tù, ìrun yẹn ò tí ì já. Ìṣọlá sallallahu alaihi wasallam ó jẹ́ wíwáyé pé tọ́wọ́ wà lórí irun gbàgbọ́ bá nìkan nípa kan tó pé ìkun rẹ̀ mẹ́nu rí bákan lórí irun alábìnrin kó mọ̀ jáde lórí irun tó fi kí ni o hatta tajida rẹ̀ tó fi gbọ́ òórùn tàbí kò gbọ́ sáǹdìpù pé nǹkan gbé lóde rẹ̀. So tí kan méje wá sí sáà bá ti gbọ́ òórùn tàbí kí a gbọ́ pé nǹkan jáde láti di wa bí afẹ́fẹ́, ìrun ò sí bàjẹ́. Ikúnlẹ̀kùn ṣẹ̀tàn nígbà nígbà máa fẹ́ fi dàrú ẹlòmínú ikúnlẹ̀kùn kọ́kàn kò ọmọ rẹ̀ tiẹ̀ tó bá ti jáde wá tó sì gbóòórùn, ìwọ náà sì mà òní sàgbésára rẹ̀ tó bá jáde ó mà tó ti yé tó bá ti dé lóhùn ẹ èyí lọ sẹ̀wọ̀n láti pọ̀ tí ò bá ti jáde tí ò sì gbóòórùn kéèyàn máa kí ẹ̀wọ̀n yẹn lọ. Ṣùgbọ́n tó wáyé pé iṣó wa máa ń dà á láàmú tiẹ̀ ni gbogbo gbàǹdí ẹ̀ máa ń sílẹ̀ fún iṣó kẹsì pé jẹ́ wa kò jẹ mẹ́mẹ́ o, kò jẹ ẹ̀pá o, kò jẹ aká o, gbogbo nítorí ó jẹ ló ń jẹ ìdí ẹ̀ máa sílẹ̀. Àwọn afọ àgbé eléyìí sí ìdájọ́ ẹni tí sáfà báwo ìtọ̀ fẹ́rẹ́fẹ́rẹ́ tàbí almustahab, obìnrin tí ẹ̀jẹ̀ ìdájì rẹ̀ ó gbé sí abẹ́ ìdájọ́ wípé gbẹ́dú rẹ̀ bá ti ṣe ó ti di àárẹ̀ fún nìyẹn, yóò máa ṣàlùwàlá fún gbogbo òru tó bá ti ti ń kírun, tó bá iṣẹ́ tó bá jáde ń di ẹ̀ lẹ́yìn ìgbà náà kò ní bíbí kápá náà kó máa kírun lọ bẹ́ẹ̀ náà. Ìyẹn fẹ́ni tó bá ti di àárẹ̀ fún wípé ìdí rẹ̀ ṣe kí ni o, ìdí rẹ̀ kì í dúró. Hadha wal ilmu inda Allah.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Zadakumullahu ilman wa afiya. Oníbèrè béèrè pé kí ni ìdájọ́ ẹni tí ó fẹ́ ọmọ kèfèrí tó yẹ pé ẹni yẹn náà wá padà rí sínú ẹ̀, ó wá ń sọ fọmọ pé tó bá padà yàwó mọ́ kírun. Ọmọ wa gbà pé òun ò lè sì máa kí ní ìsìn, ṣùgbọ́n òun ò kí tó bá yá. Ibi tó ti wá ń bá sọ lónìí kódà ó bójú. Ẹni kí ni advice tẹ́lẹ̀ fún ọkùnrin bẹ́ẹ̀?
Bismillahir Rahmanir rahim, Alhamdulillah wa sallallahu nabiyina Muhammadin wa ba'd. Nínú ẹ̀sìn wa, mùsùlùmí lọ́kùnrin ó láǹfààní kó fẹ́ ahlul kitab ní obìnrin, jawazu wà fún, ìlẹ́tọ̀ọ́ wà fún. Ìjọ ọkùnrin mùsùlùmí ó fẹ́ obìnrin tí èyí ṣe mùsùlùmí, kódà kóbi rẹ̀ jẹ́ mùsùlùmí, kóbi obìnrin jẹ́ mùsùlùmí, obìnrin gẹ́gẹ́ kì í ṣe mùsùlùmí, ọkùnrin lẹ́fà níbẹ̀. Tàbí bẹ́ẹ̀ kọ́, bàbá ọmọbìnrin ló jẹ́ kèfèrí, ọmọbìnrin jẹ́ mùsùlùmí, kò tiẹ̀ sí wàhálà fún wa. So ìdákan wa ni pé káwọn ẹni tí ó wà nípò bàbá yìí fún ọmọbìnrin yìí tó gbé ní ṣẹ̀ríà, kèfèrí ò lè fi mùsùlùmí lọ́kọ. Ìyẹn náà lẹ́gbẹ̀ẹ́ kan. Tọ́ba síbi tó ní bèrè wá bèrè yìí pé ẹni yìí kèfèrí ní ìyàwó rẹ̀ tó fẹ́, kèfèrí náà sì ni bàbá ìyàwó ẹ̀ tó fẹ́ yìí náà. Òun padà wá gbọ́ ẹ̀sìn yìí wípé ó ti gbọ́ súnmọ́ yìí, ó wá rò pé àwọn kankan mẹ́tọ́ yẹ kí ó wà fún un. Àwọn kọ́tà bá sọ pé ó lẹ́tọ̀ọ́ kéèyàn fẹ́ kèfèrí, àsọ wípé wọ́n ṣe lójú kòkòrò ká máa ṣe bẹ́ẹ̀. Ó lẹ́tọ̀ọ́, ṣùgbọ́n kìí ṣe tí wọ́n ti wá lójú kòkòrò pé ká ṣe.
So àwọn mùsùlùmí lóbìnrin ṣe kí ni o, wọ́n pọ̀ kí ló bùkátà sí. Ṣùgbọ́n tá a bá ká fẹ́ dà ń béèrè ìbéèrè ẹ̀sìn ní pé tó lẹ́tọ̀ọ́ àbí kò lẹ́tọ̀ọ́, ó lẹ́tọ̀ọ́. Ṣùgbọ́n tá a bá wá wò pé àǹfààní wọn náà nígbà Muhammad sallallahu alaihi wa sallam wọn ní fún ànábì ní àǹfààní kó mú nǹkan nínú nǹkan méjì, àfi kó ṣe kí ni o, àfi kó mú nǹkan dáa jù ní wọn mọ́ ìlànà ẹ̀kọ́ ìfìmọ̀ tí ìbá ti ṣe pé nǹkan yẹn jẹ́ ẹ̀sìn. So ní ìsìn wá béèrè pé inú kó fẹ́ mùsùlùmí àbí kó fẹ́ alùpùpù dáàbò lóbìnrin, èwo lọ́yẹ kó mú gẹ́gẹ́ bí mùsùlùmí, kó fẹ́ mùsùlùmí ẹ̀ lọ dáa jù. Torí pé níbi kó fẹ́ mùsùlùmí ọ̀pọ̀lọpọ̀ orí ló ṣe kí ni o, ilé ṣe ń bẹ̀. Tọ́mọ ẹni tó ti wá fẹ́ irú ìgbẹ́ náà sọ yìí tó wọ́n padà gbọ́ ẹ̀sìn yìí tán, mọ̀nàtí àfún náà ní wípé àkọ́kọ́ kó pọ̀ ní dùá, ẹlẹ́kejì náà ní wípé yóò ṣe dáwà lára obìnrin bẹ́ẹ̀ tọ̀ láti pè sí Islam gẹ́gẹ́ lákọ̀ọ́kọ́. Tóbìnrin yẹn bá gbà fàbí ìwà mímà, tóbìnrin yóò bá gbà, ọkùnrin yẹn nìkan nínú ọ̀nà méjì láti tọ̀ àbí ọ̀nà mẹ́ta. Àkọ́kọ́, tó bá wo ipe tọ̀ bó ti rí iná obìnrin yóò gbà ibi tó náà ti táwọn ti jọ bẹ̀rẹ̀ náà kọ́ ẹ, ọkùnrin láǹfààní kọ́ fẹ́ ìyàwó jẹ ẹ̀ka lọ́nà ẹ̀sìn, ó lè lọ fẹ́ mùsùlùmí mi tí ó máa rí ìdùnnú orí tí ń fẹ́ ẹ ní ara rẹ̀, ó fẹ́ kó bójú yóò bò, ó fẹ́ kó ṣe gbá yóò ṣe. Tó bá tó wà pé ìyẹn ó tún lè fẹ́ lé àdúgbò pàkàṣọ fún irú ọkùnrin yìí, ó tún láǹfààní kó wò pé kó máa fara dà sí àdánwò tòun nìyẹn. Ṣùgbọ́n yóò ní àkọọ́lẹ̀ wípé yóò ní àbójútó àwọn ọmọ tọ́lọ́ bá fún gẹ́ kọ́ bá jẹ́ pé àwọn ọmọ inú òsèké ó tẹ̀lé ìyàwó lọ. Ẹlẹ́kẹta, ó náà ní pé irú ọkùnrin yẹn ó láǹfààní kó kọrú obìnrin bẹ́ẹ̀. Ike mádàmọ̀ tó jẹ́ pé òun fẹ́ padà gbá mi sọ sí nǹkan tí mo fẹ́ ọ, ó lè mú ọ̀pọ̀ lẹ́tọ̀ọ́ kí n fi ọ. Ṣùgbọ́n gbà tó yẹ kí nǹkan tó wá wù mí ọkọ rẹ̀ tó wá fẹ́ tó ṣe rẹ tó ṣe wà tó ṣe bá tó gbọ́, ọkùnrin láǹfààní kó kọrú obìnrin bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìwọ ní wàá mẹ́tẹ̀ẹ̀ta á wò pé ìwọ ni yóò ṣe àǹfààní sí alẹ́bí ṣàkíyàrá ọkùnrin pé ìwọ ni yóò ṣe àǹfààní fúnra ọkùnrin yẹn gẹ́gẹ́ jù, ṣùgbọ́n kẹ́ni mẹ́ta tó lè ṣe náà nìyẹn. Ṣùgbọ́n ìwọ ní wàá mú ó di pẹ́ lórí ẹ̀dẹ̀ tó wà wọ́n tó bá kọ obìnrin ní ìsìn pé ah nǹkan ní òkun bá jẹ́ o, ànìkó filẹ̀. Tó wà wọ́n kó fẹ́yàwó lé obìnrin ní ìsìn pé ah wàhálà máa ní ó jẹ́, ànìkó tó filẹ̀. Gbani àdánwò rẹ̀ kó sì máa bí Allah subhanahu wa ta'ala. So èèyàn lè mú kan mẹ́ta yẹn, ṣùgbọ́n yóò wo èyí tí ó pè jù tó sì súnmọ́ àǹfààní jù. Ṣùgbọ́n ká ní obìnrin ni ìní ọ jẹ́ mùsùlùmí, ọkọ rẹ̀ wá jẹ́ kèfèrí, haramu ni, èèwọ̀ ni kí obìnrin mùsùlùmí máa bẹ ní abẹ́ àkàtà ọkùnrin tí èsì mùsùlùmí. Kódà tó bá yẹ pé ọkùnrin àti obìnrin jọ fẹ́ra wọn jẹ́ mùsùlùmí, Ọlọ́run má jẹ́ ká rí ilé obìnrin ọlọ́kùnrin bá padà lọ́ọ́ di kèfèrí lójú ẹsẹ̀, kí ẹsẹ̀ tọ́lá kò fásitì nìka igi yẹn ti tú lójú ẹsẹ̀, kò ní ìgbà tó ṣe kó kẹ̀kọ́ ẹrú ẹ̀ ní pé òun lọ. Tí obìnrin bẹ́ẹ̀ bá tó wà lọ́ndà rú ọkùnrin bẹ́ẹ̀ ló mọ̀ jẹ́ ẹlẹ́sẹ̀ níwájú Allah subhanahu wa ta'ala. Hada wal ilmu inda Allah wallahu a'lam.
Jazakumullahu khairan wa zadakumullahu ilman. Oníbèrè béèrè pé ẹni tí ó padà rí súnà yìí, ṣùgbọ́n kó tó di gbórí súnà yìí, iṣẹ́ onídìrí níyàwó rẹ̀ ń ṣe, ó sì máa ń di oríṣiríṣi irun. Kí ni ìdájọ́ Islam lórí ẹlẹ́?
Bismillahir Rahmanir rahim. Obìnrin mùsùlùmí lè máa ṣe kó báyàn di irun, ara àwọn ṣe ọwọ́ tí a sọ pé Islam fẹ́ ká ṣe nìyẹn. Ṣùgbọ́n yóò kàn kí òsì ara gẹ́gẹ́ bí wọ́n gbogbo sáré ikú náà kò ní ṣe nǹkan tó bá jẹ́ haram. Nínú tó jẹ́ haram ni kó bá wọn yẹn fi irun kúrun, la'ana Allahu al-wasilata mustawsila. So òun ti gbẹ́ pé tọ́ òun ò lè báyàn fi attachment kúrun àti àwọn nǹkan tó bá jẹ́ ìyapa Allah subhanahu wa ta'ala. Tí o bá ti ṣe gbogbo eléyìí, iṣẹ́ rẹ̀ ìyẹn gbọ́ súnmọ́ yìí kò ní kíyàwó yẹn má báyàn ṣe rẹ̀ sà. Ó sì tún lè ṣe nínú alábẹ́ dáadáa, ó tún fi ṣe dáadáa fáwọn obìnrin mùsùlùmí wípé kó tó wáyè tí ó pọ́n wọlé tí àwọn ọkùnrin tí èsì ẹlẹ́tọ̀ọ́ wọn ò ní ṣe kí ni o tí ò ní máa rí wọn. Nítorí báyìí káwọn obìnrin wá síjú sí nìyẹn. So àwọn ẹlẹ́yà fẹ́ dínú yóò lọ sọ́dọ̀ tọ̀kẹ̀fẹ̀rí yẹn náà ẹ̀rẹ́ náà ti lọ yẹ ìjáàbù. Wọ́n sì fi jẹ́ sísá ọjọ́ mùsùlùmí tó gbọ́ ẹ̀sìn yìí. Ìwọ wáyè tó ṣe kí ni o tó dá tẹ́ pé yóò fọkànbalẹ̀ fún àwọn obìnrin rẹ̀ àgbẹ̀ rẹ̀ tó wà mọ̀jùlọ lọ. Kódà tá a bá lóbìnrin tí ń ṣe ó ṣe é ṣe kọjá sí ẹ mẹ́ta. Tó gbogbo àwọn sísà tó ń ṣe kí ni o wọ́n mọ ọlọ́wọ́ ọ̀dọ́ rẹ̀. Ètí ẹ jẹ́ pé kálukú ṣẹ̀ máa pẹ̀lẹ́ rẹ̀ kó wá gbòǹde nínú ilé o. Kálóbìnrin náà tí ó volunteer pé òun náà fẹ́ mú aspect yẹn nínú ẹ̀sìn aláǹkátà lè ṣe náà ni ara aspect Islam fẹ́ ká ṣe náà. Wallahu a'lam a'lam. So ìyẹn gbọ́ túnbẹ̀ yìí kò ní kí àwọn èèyàn má di o kó má dìdì kú di ó sì má gbé àwòrán ẹ̀ tí wọ́n gbé káàkiri yẹn, àwọn pósítà àgbá tí wọ́n gbé káàkiri yẹn tó lé yẹn nù kó gbìyànjú láti jìnnà síbẹ̀. Wallahu a'lam a'lam.
Jazakumullahu khair. Oníbèrè béèrè ń bí pé àfáà kan ṣòkòtò ní ìpínlẹ̀ ọ̀nà gbọ̀nsí pọ̀ ní agbọ̀n rẹ̀, ṣùgbọ́n àwa kẹsùn wípé ó ń ṣe ètò bí kó máa báwọn èèyàn jó nǹkan mọ́ nǹkan irú nǹkan bẹ́ẹ̀. Wọ́n ní kí ni ìdájọ́ Islam lórí irú àfáà báyìí, tí a lè súnmọ́ àbí kí ni a lè.
Asallallahu al-afiya.
Islam kọjá irùngbọ̀n àti ṣòkòtò nìkan. Tàwíìdù sì ṣe ọ̀gá gbogbo ní abẹ́sẹ̀ nínú ẹ̀sìn. Ṣé ẹni tí a sọ pé aláàkọ́ náà ìròyìn yẹn ó takora wọn? Wípé ó fi inú gbàlẹ̀ ó gé ṣòkòtò tó wá ń jó ń jó orí ẹkú múrí ẹyẹ ń ṣẹbọ. Eléyìí ìròyìn tó takora wọn. Ṣùgbọ́n kájà wá sọ pé ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà. So irùngbọ̀n tó filẹ̀ àti ṣòkòtò gé ẹ kò sọ di ẹ̀yìn Ọlọ́run. Nǹkan àkọ́kọ́ tó náà wọ́n bá fẹ́ lò òun náà ni at-tawhid. Bàbá mi sọ̀rọ̀ pa mọ̀bìkọ́tì ní àbí tàbí rárá ìṣẹ́yìnbó sábà mọ̀bìkọ́tì tí a ní ọkọ̀ dákọ̀ òun náà ni kẹpẹ kẹpẹ mọ̀kọ́ Allah subhanahu wa ta'ala. So tẹ́yìn bá ti pọ̀ pọ̀ mọ́ lọ nítorí kó ṣe ní bàádà àti tó ní ojú wa bá pẹ́ àwọn sì máa ń ṣe báyìí, Allah subhanahu wa ta'ala kò bùkátà sí nǹkan. Tábà rí ẹni bẹ́ẹ̀ lábẹ́ nasiha àdínú nasiha min àbí tàbí rẹ̀ kọ́yàtà ìṣọlá wọn bá ní àdínú nasiha. So kálọ̀ bá ká ṣe nasiha. Tó bá gbọ́ fàbí ìwà ni mà tí ò bá gbọ́ ká jìnnà sí ká ṣe hajjúrò fún. Ṣùgbọ́n àkọ́kọ́ ni bí ká pè ká ṣe wá àti pé àbá bí ẹ ṣe rí ìtakùn tó ń ṣe yìí ká ṣe nasiha fún. Tí ó bá tó bá gbọ́ àgbàlagbà pé àṣẹ ìṣáàdì fún. Man sanna fil Islam sunnatan hasana, ẹ má la ọ̀nà dáadáa lójú ọ̀nà Islam yóò gbàlagbà tó bá ṣe sókè. So tí wàá gbọ́ kọ̀ wá sí kí ni kò wá gbọ́ tọ́ àfihàn ẹ̀yà yẹn lasta alayhim bi musaytir wal ilmu inda Allah.
Jazakumullahu khairan, zadakumullahu afiya. Mo rò pé ìbéèrè ti answer tí wọ́n fún wa ní tó ti dáhùn ti ẹni tó ń forí balẹ̀ fún fáínà tó ń pera ẹ̀ mùsùlùmí. So ìbéèrè tó kùn bí náà ni pé ẹni tí ó jẹ́ pé àáfàá ni láàrin àwọn èèyàn rẹ̀, ṣùgbọ́n tí a bá ti wá rí ẹni tí ó ní ìṣòro nu wọn, nǹkan tó kàn náà ni kí ó ń kó wọn lọ síbi sàárè àwọn àáfàá tó jẹ́ àáfàá fún láti lọ ṣe tòwá fún bẹ́ẹ̀ pé kán lọ béèrè nǹkan tó bá fẹ́.
Bismillahir Rahmanir Rahim. Nínú ẹ̀sìn wa yìí, kéèyàn máa sin sàárè nínú àwọn àlùwá òṣèré tí àwọn afá pè wá pé ká jìnnà sí ni. Ìlàfírí nínú àwọn olùmọ̀ àfọwọ́ Al-Albani rahimahullah ta'ala ọkọ̀ ìdílé tí wà lórí ẹ̀ tahdhiru kí ni o, tahdhiru sajid, ìkìlọ̀ fún ẹni tí ó fẹ́ forí kalẹ̀ min ittikhadil quburi masajid, nípa akọ́jẹ́ pé sàárè ní ọlọ́mọ forí kalẹ̀ fún odidi tíra ni wọ́n bẹ̀rẹ̀ ní lè mú ọwọ́ rẹ̀ délé ẹ̀kọ́ lọ́ka. Bẹ́ẹ̀ni afáàní sàrà gbogbo àwọn nǹkan tí ó ní ṣe pẹ̀lú kíkírun, sáré bá wà sábà ń kírun ilé tá ń gbé, sáré bá wà wájú ilé, tó bá wà lẹ́yìn ilé, tó bá wà láàrin ilé, ìlà ti ṣe àfáàtàná wà lágbà mọ̀sáyì lónìí tíra tí mo dákọ̀ yìí. Fáyé tí èèyàn bá jẹ́ pé ó wá kàn kan lọ máa ṣe tàwáàfù síbi sàárè àbí wọn lọ ṣe dùn àbẹ̀, eléyìí nínú àwọn ẹ̀rọ ṣírùkù tó ga tẹ̀sán tó kọ̀ fún wa. So àgbọ̀dọ̀ lọ bí sàárè láti lọ bí Allah subhanahu wa ta'ala. Ẹ̀rí kan la rí pé èèyàn lè lọ kírun níbi sàárè tó bá yẹ pé a fẹ́ ṣe sọ̀láàtù fún òkú tó wà nínú sàárè yẹn. Kìsì bí wọ́n lọ ṣàdúrà fún ara rẹ̀ tẹ́lẹ̀ bá níbi tètè sọlámà sálámà nígbà tí obìnrin tí ó ní àwọn àsáàbù sófà tó kú. Táwọn nípa nípa ẹjú wo sàárè ẹ̀fún àníbi ti lọ bẹ̀rẹ̀ ti kírun. Yẹn ni pé ìrun tá lọ kí yẹn ni pé ìrun tá máa ń kí fòkú la. Àníbi ti lọ bẹ̀ ó kí irú ìrun sí la. So ṣùgbọ́n pé wọ́n lọ bí sàárè bá mi lọ́rùn mọ́sùn ẹ̀yà mi lọ́rùn ṣàánú eléyìí ní àwọn wọ̀sílà lọ síbi ẹ̀bọ àbọ̀dọ̀ bá wọn ṣe. Kámọ̀ wá sọ pé àwọn yóò máa gbé omi lọ́bẹ̀, kámọ̀ wá sọ pé àwọn yóò máa tọ̀wáàfù, kámọ̀ sọ pé àwọn yóò wá kọ́ dùá ìbéèrè wọn, wọ́n kọ́ sínú ìwé, wọ́n sì máa jù nù sàárè. Lẹ́yìn tó rẹ̀ kan wípé àwọn tí ń bẹnu sàárè yẹn lásìkò làánà Allahu al-yahuda, kí ni wọ́n ṣe o? Ittakhadhu qubura anbiya'ihim masajid. Wọ́n mú sàárè àwọn anábì wọn ọ̀sọ̀ di sàárè. Ànábì sọ pé Ọlọ́run ọba nígbà táwọn bí ó kú dé táwọn bí ó kú, àbí bẹ̀rẹ̀ sí ní fi wọ́n jóògùn. Lọ́wọ́ wí sọ pé wọ́n bí sàwọn Yahudi gégùn yìí, ó ní yuhadhdhiru ummatahu amma fa'alu. Àmì ìfowó gégùn yìí pé Ọlọ́run tó kó sẹ́bi lé wọn, wọ́n mú sàárè àwọn ànábì Ọlọ́run wọn ní mọ́sálásí tẹ́tí ń ṣàdúrà tẹ́tí ń bẹ̀rẹ̀ lọ́wọ́ wíwájú ànábì máa ń sọ bẹ́ẹ̀ torí pé ń kìlọ̀ fún àwọn umma àwa mùsùlùmí pé ká má lọ ṣerú nǹkan tí wọ́n ṣe. Allahu alam.
Jazakumullahu khairan wa zadakumullahu ilma. Ìbéèrè tó wà mí báyìí sọ wípé ìmáàmù tó ń kírun ìṣà ó ṣe àṣìṣe, ó wá kí rákà mẹ́fà. Wọ́n ní ṣé bàdí làwọn ó ṣe ni àbí kọ̀bìlì?
Allahumma salli ala Muhammad wa sallim wa barik alayhi. Alákọ̀ọ́kọ́ náà, àwọn afáà tí wọ́n jẹ́ olùmọ̀ ẹ̀sìn tí wọ́n fẹ́ dá àwọn béèrè báyìí, wọ́n béèrè ike tó ṣẹlẹ̀. Tí tó bá ti ṣẹlẹ̀, àwọn afáà ní àní dá irú béèrè yẹn. Tọ́ba àwọn béèrè pé sọ̀rọ̀ ọ̀rọ̀ kéèyàn kéré ká mẹ́fà rákà márùn-ún ti ẹ̀rọ ọ̀hún. Ìgbé nígbà tó ní yẹn dìde o, kò mọ̀ pé rákà mẹ́rin ni òun ti kí. Tọ́ Láti pé tẹ̀wá kí náà nítorí náà ní pé ó lé irun kún náà. Ṣùgbọ́n rí ẹni bẹ́ẹ̀ ká ṣe wá àti pé ṣé kìí ṣe pé òun fi ẹ̀sìn aláàfin ayé wa. Ìdí báwo ló ti fọ́nú fọ́ra tó ti kó sínú àwọn fawailul musallin alladhina hum an salatihim sahun. Tó ti pọ̀ ní fọ́nfọ́n alága mẹ́rin ó bá jẹ̀bi márùn-ún mọ́ ọlọ́wọ́ àti ẹ̀gbọ́ bóun ló ti di mẹ́fà tí gbogbo jàmáà tó wà lẹ́yìn náà kò sẹ́yìn nǹkan tí làákàyè náà ṣiṣẹ́ tó mọ̀ yìí pé láka ti di kíni o, ó ti di mẹ́fà. Ṣùgbọ́n ala kulli hal tó lè bá ṣẹlẹ̀ àjẹ́ pé wọ́n lérò fún náà nìkan tí a sọ wọ́n ti sájúdà bàdà taslim. Wallahu a'lam wa a'lam.
Jazakumullahu khairan. Ìbéèrè lè sọ wípé àwọn jẹ́ nìkan tí ó máa ń bu ìṣó púpọ̀. Wọ́n ní ṣé èèyàn lè máa mú mára lórí sọ́lá?
Tó bá jẹ́ pé ẹni yẹn ti kó sínú ẹni tá a sọ lẹ́ẹ̀kan wípé ó ti di àárẹ̀ fún tẹ́pẹ́ ìdí rẹ̀ dá ẹni yẹn yóò máa ṣàlùwàlá fún gbogbo òru kọ̀ọ̀kan. Ẹ̀ka tó bá lè ṣàlùwàlá yẹn náà ní tó bá tó jáde ní díẹ̀ ní só kó mọ̀ wọlé kó mọ̀ kí òun rẹ̀ lọ. Tó bá ti di àárẹ̀ bọ̀kádé kò dàárẹ̀ fún pé circumstance bóyá táìmù kan sí kejì ní gbogbo àti bá ń só náà ló ti kí ni o yóò lọ máa ṣe àlùwàlá. Tó kẹ́ni yẹn wo orúkọ tí àbọ̀ bá bọ́ sí báyìí lè insan ala nafsihi basira. Wallahu a'lam.
Jazakumullahu khairan. Ìbéèrè lè sọ wípé ẹni tí ó bá gba àwẹ̀ tí ó wá ń ronú obìnrin tí wàlíyù tàbí màríyù bá jáde lára rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ wọ́n ní ṣé ó ní àwẹ̀?
Bismillahir Rahmanir Rahim. Nínú ṣẹ̀dá Islam tí èèyàn bá gbá rẹ̀ tí ò bá ti fi àwọn ìwà pálapàla alẹ̀, laysa lillahi haja fi an yada'a ta'amahu wa sharabahu. Sọlọ́run nídìí pé kò jẹun kò mú yìí. Bó ti wọ́n pé àwọn afáàní ṣé kò ní gbádá rárá ní àbí kò ní gbà bil kulliyya. Ala kulli hal tí èèyàn bá gbààwẹ̀ ó fẹ́ kéèyàn ó dín èrò èrò. Kódà kéèyàn bá gbààwẹ̀ kéèyàn tó jókòó síbi kankan máa ronú nípa obìnrin kan tí ì ṣe ìyàwó rẹ̀, kò mọ̀ ronú nípa làbíjà ara fúrí àlè Imam Shafi kọ́ ojú tíra nípa kíkíni o ahkamul istimna. Ojú tíra Imam Shafi ní pé kí ni dàgbà tó rọ̀ mọ́ istimna, sẹ́yìn lè istimna tó bá jókòó tó wá ronú nípa ìyàwó rẹ̀ tó fi ní igi lórí ẹ̀ tó fi wá bí látọ̀ fi jáde lára rẹ̀. Imam Shafi ó tàdá wọlé àwọn masáyì nínú tíra rẹ̀. Tọ́ba ṣùgbọ́n ìwà jókòó nípa obìnrin olóbìnrin, òun ronú nípa àbí obìnrin tó ṣẹ̀ṣẹ̀ tó sì àbí tó ṣẹ̀ṣẹ̀ tó sì tó wá ronú nípa rẹ̀ kí nǹkan fi jáde ní ara rẹ̀. Àwọn afáàní àkọ́kọ́ bójú wo nǹkan tí ó jáde lára rẹ̀. Bẹ́ẹ̀ lára rẹ̀ yóò mọ nídàjọ́ wípé tó bá yẹ pé ìyàwó ẹ̀ náà ló fẹ́ kò lẹ́rù tí nǹkan yẹn wá jáde lára rẹ̀, ọmọ ẹgbẹ́ ẹ̀sán lórí pé o ronú nípa obìnrin olóbìnrin tí nǹkan jáde lára rẹ̀. Lọ́kì ni ó kú mú àwẹ̀ rẹ̀ yóò mọ ní bá ti pẹ̀lú tó bá yàrá kí ni o yàrá rẹ̀. Fa ìdá tí èèyàn bá gbá rẹ̀ tí màbíyù àbí wàbíyù bá jáde ní ara rẹ̀, àwọn afá sọ wípé eléyìí pẹ̀lú ṣáwà ló fi jáde, àwẹ̀ rẹ̀ ti já, fa alayhi al-qada. Ó bá yọ gba àwẹ̀ rẹ̀ kan padà pẹ̀lú ẹ̀ṣẹ̀ tó ti dáhùn. Àwọn tó bá wá kí màníyù àtọ̀ tó wá ń dọmọ lọ́jáde ńkọ́, apá kan nínú àwọn afá gbé sí abẹ́ jìmá pípé bí ẹni tó súnmọ́ obìnrin náà ń bàṣára tani tó pé ó súnmọ́ náà hukumọ́ náà nìyẹn tó pé ní ọjà tó bá súnmọ́ bàṣára tani òun náà lọ́jà lè hukumọ́. Ìgbé tó àjẹ́ pé kí ni ìdájọ́ ẹni tó bá súnmọ́ obìnrin lọ́sàn-án àwẹ̀ yóò gba yóò ti kàfàrà. Kàfàrà ni wípé ó ti dá ọ̀rọ̀ yóò bọ̀ kúnkún lọ́rọ̀ ẹrú tí ó bá ní kápá fitina miskina yóò fọlá yìí lóúnjẹ 60 ẹ tàbí kọ́ gba ààrẹ oṣù 2 ń tẹ̀lé ń tẹ̀lé kì í sáwẹ̀ 50 o, ààrẹ oṣù 2 ó lè jẹ́ 58, ó sì lè jẹ́ 60, ó sì jẹ́ 59, tí kẹwàá jẹ́ 29, tí kẹwàá jẹ́ 30. Kò sí gbọ́dọ̀ já láàrin tẹ̀lé ń tẹ̀lé ni. Tó bá ti já pé ah ó 20 ọwọ́ rẹ̀ mi ló tẹ̀lé bẹ̀rẹ̀ padà. So ló fi jẹ́ pé a gbọ́dọ̀ jìnnà sí àwọn nǹkan báyìí nínú Ramadan. So nínú nǹkan tá à ń gbà náà ni pé ká jẹ́ kí ẹ̀mí wa kó gbá rẹ̀. Nígbà tó fi Ramadan gba àbúdọ̀ ronú nípa obìnrin olóbìnrin kó fún wa jẹ́ pé àtọwọ́ àmọ́jáde lára rẹ̀ tàbí àwọn nǹkan tó jọ níbẹ̀. Wallahu a'lam wa a'lam. So ṣe sí ẹ̀kú dá ṣe ṣe kó dá fún mùsùlùmí. Tó jẹ́ pé tá a bá ti péyàwó ní ká lọ fẹ́yàwó, tá a bá ti tọ́kọ ní ká lọ lọ́kọ. So eléyìí yóò fi wá ní ara balẹ̀ tó ń jẹ́ kí ojú wa kó gbé ibìkan. Wal ilmu inda Allah.
Jazakumullahu khairan. Jazakumullahu ilma. Wọ́n ní nǹkan wo ni a ó máa sọ nígbà tí a bá ka Qur'an débi sujud? Ṣe dùn kan wá.
Wallahu alam.
Ìsìláfàtì àwọn ní àdìsí pọ̀ lórí wípé ṣé àzùkárù kankan wà wá rí dà lérí ìforíkalẹ̀ níbi sájídà tìláwà. Kódà àwọn ibi tíra ní sùjúdù tìláwà fún àwọn tí a bá jẹ́ tìláwà àtúndínlẹ́ ọwọ́ lórí náà. Ṣe àbáyé ó ṣàlàyé gbogbo àwọn àdìsí tó wà lórí ẹ̀. Ní tó fúyẹ́ jù khurujan min al-khilaf, ó náà bí ká sọ àwọn nǹkan tí a máa sọ níbi ìforíkalẹ̀ ẹ̀rọ wa. Subhana rabbiyal a'la, subhanaka allahumma rabbana bihamdika allahumma ighfir li, subuhu qudus rabbil malaikati war ruh. Àwọn àtikárù bá tá a máa ń sọ níbi ìforíkalẹ̀ ìrun wa ká máa ń sọ níbẹ̀. Gbogbo àwọn àdìsí tó wá síbi àwọn ilé lẹ́ni kọ́lọ́kọ́ ẹnu kún gbogbo àwọn àdìsí yẹn. Wallahu ta'ala a'lam wa a'lam.
Náà àwọn tí a bá níbi ìbéèrè kan péré ni a máa lè gbà tó àwọn béèrè tó pọ̀ nílẹ̀ báyìí. Ọjọ́ rẹ̀ ti lọ. Inshallah, ìbéèrè tí ó kàn. Wọ́n ní ìyá àti bàbá tí wọ́n ro ẹjọ́ ara wọn fún ọmọ wọn láìda. Ṣé ó lẹ́tọ̀ọ́ fún ọmọ láti sọ fún àwọn méjèèjì wípé kíkankan náà àwọn méjèèjì kó má kulẹ̀ sọ ọ̀rọ̀ kankan fún òun pa ara wọn mọ́?
Allah musta'an. Tí ọmọ bá wà láàrin wa kọ̀ndíṣẹ̀ báyìí, ó ní ìdí kó bẹ̀rẹ̀ fún hikma kí Ọlọ́run kí ó gbọ́n. Ṣùgbọ́n nígbà míì náà tí wọ́n máa ro àwọn ẹjọ́ ìfún yẹn, èèyàn lè ṣe àtúnṣe láàrin àwọn méjèèjì pẹ̀lú wípé kéèyàn sọ bí tó ní kálukú kù sí níwọ̀n bá bil hikma pẹ̀lú ẹ̀kọ́ àṣàlàyé fún wọn, kéèyàn dẹ̀ wá bí yóò ṣe ṣe àtúnṣe láàrin àwọn méjèèjì tó jẹ́ wípé àbámọ̀dé wọn yóò yanjú. Ṣùgbọ́n kó bá ní ká má sọ̀rọ̀ fún ọmọ tọ́, eléyìí ó tún lè kọ́ sínú pé bí ó ṣe wọ́n ń sọ fún wọn. Ọlọ́ni wala taqul lahuma uff. Sínú àwọn fún náà ní kọ́kọ́ fún ẹ pé ẹ mọ̀rọ̀ já fún mi mọ́ ẹjọ́ ní pọ̀kọ́. So ìwọ ni kò wá hikma tó fi ṣe kíni o tó fi yanjú aáwọ̀ yẹn. Ẹ kó wọlé ń dá wàhálà rẹ̀ ọ̀bọ̀ ṣe ká ní ìdáká sí kejì ní mọ bí ó ṣe ṣe àtúnṣe àárín yẹn pẹ̀lú ìbẹ̀rẹ̀ àti kọ́ gba ìmọ̀ràn lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ omi mẹ́sì. So ká má gbé wọn lẹ́nu sọ̀hún tó gbé níbi kí wọ́n sọ fún ọ yẹn nígbà míì ó ṣàǹfààní ju ká sọ fara ta lọ. Nasallallahu salama.
Wa alaikum salam. Inshallah á padà ka ìbéèrè yẹn jáde. Ìbéèrè tí ó kàn wí báyìí. Wọ́n ní tí bàbá tó bá jẹ ọmọ rẹ̀ nípa pé kò gbọdọ̀ gbé oúnjẹ fún àwọn alábàágbé àwọn àbálọ́sùnmọ́ àwọn nítorí wípé ká má lè bá mọ ọrọ̀ ọjọ́ irú oúnjẹ tí wọ́n ń jẹ nínú ilé wọn. Kí ni ìyà tí Islam kọ sí àti pé irú ọmọ yẹn kí ni kò ṣe nírú kọ̀díyà báyìí?
Allahu musta'an. Ó bá jẹ́ pé màá tó sọ̀rọ̀ yìí tábà rí pé ó ní àǹfààní kẹsíkejì tó ti wò gẹ́gẹ́ bíi pé ń wò pé àwọn aládùúgbò ká máa sọ báyìí kí àwọn aládùúgbò wọn ò sì jẹ́ni tó bùkátà sí. Yẹnni pé pẹ́ bá àwọn aládùúgbò wọn bá bùkátà sí pé àwọn gan ní Hajj àpékẹ́ fáwọn olóúnjẹ, á sọ fún yín pé kọ́mọ yìí ṣe wá sí fún bàbá rẹ̀ pé dáadáa lélẹ́yìn àwọn aládùúgbò àwọn ní ẹ̀tọ́ ti àjẹ wọn nínú nǹkan náà tó dáa jẹ wọn náà ní pé ká ṣe kí ni ọ̀ká fún wọn. Bùkátà jẹ́ pé àwọn aládùúgbò náà wọn bùkátà sí àwọn náà ń jẹ nǹkan tí àwọn náà rí. Ajẹ́pẹ́ ẹ̀kọ́ tó kù ní wípé tó bá ti fẹ́ gbé nǹkan wọlé, ìyá ọ̀rọ̀ adìẹ wálé ni àbúrò àkọ́kọ́ wálé ni kó gbé pamọ́ débi pé aládùúgbò ló ní ṣe kí ni o wọn ní ibi tí ó fi gbé wọlé tó fi ní máa tàn máa tó eléyìí tó ẹ ti mọ́sálásà bọ̀ àbá àmọ́ kọ́ ẹ pé aládùúgbò bùkátà sí kọ́ ní àwọn kankan máa táwọn jẹ rárá o, kí wọ́n mọ tí wọ́n ń jẹ yẹn kí wọ́n sì máa bẹ Ọlọ́run ọba pé kó sọ àwọn níbi àbúrò wọn. Eléyìí kò sí láì fi bẹ́ẹ̀. Àwọn aládùúgbò wa àti wọn ní àwọn àkókò kí wọ́n máa sọ nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí ó ti kọjá. Wallahu alam.
Jazakumullahu khairan wa hafizakumullah. Ìbéèrè tó kàn wọ́n ní ẹni tó jẹ́ pé iṣẹ́ télọ̀ ni ó kọ́ tí obìnrin kan wá gbàṣọ fún un pé kó bóun rán ṣòkòtò tàbí kó bóun tún mú kó lè bá fún mọ́ òun dáadáa. Tẹ́ni ẹ wá ní òun ò lè ṣe irúṣẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n torí pé ní jẹ́ ẹni tó ń kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá kan, ọ̀gá yẹn wá gbaṣọ yẹn lọ́dọ̀ ẹni tó gbé wá, ó wá gbé fọ́mọ sọ pé ìwọ náà ló wà padà rán. Pé ṣé kí ni kẹ́yí ẹni yẹn ṣe nírú kọ̀díyà yẹn?
Allahumma salli ala Muhammad wa sallim. Níbi jẹ́ pé wakunu ittaqullaha wakunu ma'a as-sadiqin. Ọlọ́run bá ní ká máa wà pẹ̀lú àwọn ènìyàn tí ẹ bá fẹ́ kọ́ṣẹ́ Báwo lè obìnrin wa tá ń kọ́ṣẹ́, èyàn wà ẹni rí kí n lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ rẹ̀. Tó obìnrin kan tó náà ń ṣe alẹ́ káàkiri agbolé, ìwọ sì pẹ́ra ẹlẹ́lẹ́à bẹ̀rẹ̀ rẹ̀ yóò ti lọ́ máa kọ́ iṣẹ́ torí yóò gba àwọn iṣẹ́ kan tí yóò kó bá àlùkìyámọ̀ tiẹ̀. Nítorí àwọn nǹkan kéékèèké kan wà tó yẹ pé ẹ̀kọ́ nídìí kí a fi ẹ̀kọ́ sí. Fa ìdán tí èèyàn bá ti wá gbọ́ yé téèyàn tí ó ga bá padà gba irú iṣẹ́ yẹn, ó dáa pọ̀ àbẹ́mílẹ́sẹ̀ ha kí wọ́n ṣàlàyé fọ́gà ẹ̀rẹ́ yìí pé a ti gbọ́ nínú ìdájọ́ Ọlọ́run pé èèyàn gbọ́dọ̀ ran àwọn èèyàn lọ́wọ́ lórí aburú. Ilé ìtẹ́lẹ̀ ìfẹ́ ṣe ẹni kóbìnrin kò ní wà hijabu sí aburú ní eléyìí, a sì wá sí fún wọn. Tọ́ka yẹn bá gbà tó bá wá jẹ́ pé ó wá fọ́ọ̀sì èèyàn tó fọ́ọ̀sì èèyàn, a lè sọ wípé tọ́ ẹni yẹn wá fi kó ṣe nǹkan mú nǹkan pẹ̀lú ọkàn rẹ̀ gẹ́gẹ́ sọ́nà àbísà àbísà ìdàgbà kọ́jọ́rẹ́ wípé wàdálìkà adáfẹ́ ìlànà kó fọkàn rẹ̀ kọ́, ṣùgbọ́n kó mọ̀ pé tó ń bá ti di ọ̀gá ń tòun, òun ní ṣe irú àwọn nǹkan tí òun ṣe ẹ́. So eléyìí náà nìkan tó fúyẹ́ jù tá a fẹ́ lè sọ nípa, ṣùgbọ́n kóbìnrin yẹn kó jẹ́ kọ́gà yẹn mọ̀ pé níta fẹ́ ṣe yìí aláwọ̀ yẹn ló ṣe. So tí ìwà wá gbọ́ tó wá fọ́ ọjà lóko bí a kẹ́ fáwọn àbúrò júnior àwọn tàbá àwọn sínú ọ̀kan lọ ṣe, wọ́n mú ọ pẹ̀lú ẹ̀sìn tiẹ̀. Tí wọ́n pẹ́ wá ní ó fọ́ọ̀sì ẹ̀ tó wá di pé ó di aburú mi pé ó kò sùn kan tó fẹ́ lò lẹ́nu iṣẹ́ tó wà léwu nípa sàtífíkẹ́tì àtàwọn nǹkan míì tó lè bá wàhálà àkọ́ tó méjì. So a sọ pé kó o fi ẹ̀mí rẹ̀ kọ nǹkan ẹ̀. Ọ̀ wá ní kó náà bó ṣe wá rán inú rẹ̀ wà máa dé pé opportunity tiẹ̀ náà nì ìwọ náà ti ẹ̀fẹ́ láǹfààní sí tó bá ti ṣe báyìí àjẹ́ pé ìwọ náà ti yọnu sí nǹkan tí ẹ̀mí ṣe. Wallahu a'lam wa a'lam.
Jazakumullahu khairan wa hafizakumullah. Ìbéèrè tí ó kàn mí báyìí, wọ́n ní asalaamu alaykum. Wọ́n ní kí ni ìhà tí Islam kọ sí ká máa kóra jọ fún Laylatul Qadr?
Bismillahir Rahmanir rahim. Tó bá jẹ́ pé ọjọ́ kan ní a mú ipe on 27 o, àbí on 23 or 25 or 29, 21 o, yóò máa jẹ́ bídí àárín ẹ̀sìn. Kó jẹ́ pé a mọ ọjọ́ kan ipe afẹ́wọ́lá ti kọ́ lọ́jọ́ kan o, kálukú sì wà látàlẹ́ àbíjì ẹ̀ látòru á sì túká, eléyìí yóò máa jẹ́ àdádálẹ̀ nínú ẹ̀sìn. Àmọ́ tó bá yẹ pé a ní àǹfààní pé kìyàmù láìl ní òru àkójọ àbí ní alẹ́ náà ní aláǹfààní láti kójọ fún àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá ẹ̀ lẹ́ni tí wọ́n tó kọ́ torí eléyìí nǹkan tó bá súnà ni. Nítorí pé asùlù ni wípé kákójọ fún kìyàmù láìl tàbí sàtù tarawih nínú Ramadan sunna tó nabawiyya sunna ni. So kákójọ fún àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí náà yóò mọ̀ sábà pé àmọ́ ń kójọ fún àwọn ọjọ́ gbogbo sùn Ramadan tó bá gbàgbọ́ yẹ. So àti tarawih níjàmọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àwọn òpè ọ̀dọ́ ọ̀lẹ́sìn kọ́ni ìmọ̀ ẹja sọ́ di òru àbá tó kójọ bẹ́ẹ̀ fáwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá. Ṣùgbọ́n pé àwọn amú ọjọ́ kẹ̀kẹ́ báwọn ẹsẹ̀ máa ń ṣe yẹn, ilé yẹn yóò mọ̀jú àdàdà rẹ̀, wọ́n sì fira wọn sínú ewu pé ó ṣe é ṣe kí àkùrọ̀ kọ́dúrì kọjá kí ni o kó fò wọ́n rú. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì 23 oṣù lọ́wọ́ tó kọ́dúrì kò tó wá mọ́, 27 náà múnú jọ tí wọn kò tó wá mọ́. Ó ṣe é ṣe káwọn ọjọ́ yẹn kó fò wọ́n àti pé nǹkan yẹn ó tako ìlànà Ahlus-Sunnah wal Jamā'ah. Kò ká má bá wọn lọ sírù àwọn ìjókòó báwọn. Allahu a'lam.
Ìbéèrè lè sọ wípé báwo ni wọ́n ṣe lè wá kíblà nígbà tí èèyàn bá wà ní ìrìn àjò?
Ọ̀nà tó rọrùn jùlọ ní kéèyàn béèrè lọ́wọ́ àwọn tí wọ́n di aráàlú ẹ̀. Ọ̀dọ́ rọrùn tí ò fún yẹn wà lánàá. La yukallifu Allahu nafsan illa wus'aha. Tó ti yé kéèyàn béèrè lọ́wọ́ àwọn tó wà lọ́wọ́ aráàlú ẹ̀ tàbí tí ẹ máa ní àwọn irinṣẹ́ ìgbàlódé tí à ń lò yìí láti kéde o láti wà. Ṣùgbọ́n àdìsí kan wà táwọn yẹn máa ń sábà ṣe tú wípé ma bayna al-mashriq wal-maghrib qibla. Ó dọ̀ lẹ́bi sọ bẹ́ẹ̀ lóòótọ́ ẹ̀nà àdìsí Umar. Ṣùgbọ́n àdìsí yẹn ó ní àgbọ́yé tó yẹn gbọ́dọ̀ gbọ́yé rẹ̀. Àgbọ́yé táwọn bí sọ ní wípé ma bayna al-mashriq wal-maghrib ilé fúnra àwọn mìíràn wọ́n dé mọ́sálásí ibòmí wọ́n wà kọ́yìn. Nígbà níbi ọ̀fẹ́ ma bayna al-mashriq wal-maghrib ara o. Àwọn adùn Madina ànábì ń bá wí. Àwọn ará Madina ni ànábì ń bá wí pé ẹ̀yà ará Madina o ní ti ń bẹ láàárín mashriq àti Maghrib ní kíbla kì í. Àti gbogbo ẹni tí bá ń bẹ nírú jíhà àbí tí Madina wà. So tá a bá ti lọ bìkan nítorí ọ̀rọ̀ ìdílé ká béèrè lọ́wọ́ àwọn ẹ̀ àbí káwọn mọ́sídìí ti mẹ́mẹ́ ibi tí wọ́n kọjú sí yẹn náà ká kọjú síbẹ̀ fúnra wa. Allahu a'lam wa a'lam.
Nà wọ́n ní ṣé a lè kí ìrun ní ilé tí sàárè wà ń bẹ̀?
Ńdọ́dà ìdílé nìkan mọ́ kírun nírú àwọn ilé dáhùn. Ṣùgbọ́n ká ní pé bẹ́ẹ̀ la wá ń gbé tí gàgá sì ti wà láàárín àwa àti sàárè yẹn, yóò máa bọ́ sábẹ́ kàrọ́ hàn wípé akẹ́kọ̀ọ́ ìyá ẹ̀ náà ni tí èèyàn bá ní tọ́sí náà kí èèyàn máa kírun yẹn lọ́mẹ́. Ṣùgbọ́n wọ́n fẹ́ gbalé wọn náà gbìyànjú ìpele tí kò sí sáré ń bẹ náà ní ọgbà afúlá. Ṣùgbọ́n tó yẹ pé èèyàn wá àti mọ́sídìí náà wá ní so níta rẹ̀ but fẹ́ǹsì ti wà tàbí páànù wọn ti fi di tó sáà ti jẹ́ gàgá láàárín ìrun ọ̀yìn àti sàárè yìí, so ìjáàbù yẹn náà ti tó.
Kẹ́bi tí ẹ̀ fi sútúrọ̀ náà ni ẹ̀ pé bá ti sútúrọ̀ kẹ́ni kan bá ti kọjá lẹ́yìn sútúrọ̀ wa kò bá ẹ̀rọ wa jẹ́. So gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ní ilé ìṣẹ̀lẹ̀, ṣùgbọ́n àfẹ́ kó rí bẹ́ẹ̀ kọ́ bá jẹ́ wípé yóò mọ̀ wá fi sínú ọkàn wa bí ẹni pàǹ forí kalẹ̀ fún sàárè yìí tàbí ẹni tí gbẹ́ńbẹ́. Wallahu a'lam wa a'lam.
Náà àwọn bíbí tó tún kún bí wáyé ó ní wípé kí ń jẹ́ súnnà gẹ́gẹ́ àti wípé àwọn wo ni àwọn Sálàfí.
Al-ilmu inda Allah, nǹkan tí ń jẹ́ súnà òun náà ni tariqatu muhammadiyya, ojúpọ̀ yàrá wa Muhammad sallallahu alaihi wa sallam, ìlànà tí ànábì ń gbà ṣe nǹkan tiẹ̀. Tó bá fẹ́ jẹun, báwo ló ṣe ń jẹun? Tó bá fẹ́ múra, báwo ló ṣe ń múra? Tó bá fẹ́ ṣe súnà ọmọ, tó bá téèyàn bá kú, tó bá fẹ́ fẹ́yàwó, tó bá fẹ́ kírun, bó fẹ́ gbààwẹ̀, bó ṣe ṣe Hajj, bó ṣe yẹ zàká, gbogbo nǹkan bí ànábì ti ṣe náà pẹ̀lú súnà. So ó wá kú sórí sísè àwọn súnà kan bẹ jẹ́ pé súnà ọ̀rọ̀ àyà ni wọ́n, àwọn súnà kan bẹ súnà fẹ́ bẹ́ẹ̀ ni wọ́n. Bóyá láti wá lọ́wọ́ yàtọ̀ òun náà ni bí ànábì bá ti sọ àti ọwọ́ tó bá fi mú un. Mínísítà amáde fi ànábì bá fi nẹ́tì sí ọ̀rọ̀ kan tàbí ó fi ìgégùn la'ana Allah kada wa kada. La'ana Allahu al-mutashabbihina min ar-rijal bin-nisa. Lóyà al-mutashabbihat min an-nisa bir-rijal. So ó ti fi ègún kún ìmí nàbí sàbẹ̀ ibn Abbas. Ó ti fi ègún kún ìrìn ìsìn orí ẹgbẹ́ ẹgbẹ́ sóńdà ní ara. Tó bá ti fi ègún kún àbí ó fi nẹ́tì síbi ọ̀rọ̀ kan àbí ó fi àṣẹ sí tí àárín nǹkan bí tó gbé àṣẹ yẹn kúrò jọ́nà yóò mọ̀ jẹ́ súnà tá a dé pé dandan abúrò ṣe. Bọ̀ súnà tó pé afẹ́bẹ̀ lawla an ashqa ala ummati la amartuhum bis-siwak ìbánikẹ́ máa rún pákó tí wọ́n ti dé àbọ̀ owó kó má lọ jẹ́ ìnira fún wọn. Ẹgbẹ́ súnà ilé ìrìn ẹ̀sùn ẹgbẹ́ súnà ọ̀rọ̀ yàkọ́ súnà fẹ́ bẹ́ẹ̀ so á ní kí á fún àwọn afárá rẹ̀. Àwọn wo ni sáláfí? Àwọn náà ní gbogbo ẹni tí wọ́n tẹ̀lé qala Allahu qala rasuluhu ala fahmi salafina salih. Ẹni tí wọ́n tẹ̀lé Ọlọ́run wí báyìí, ànábì wí báyìí, lérí àgbọ́yé àwọn ẹni rí àkọ́kọ́ ẹgbẹ́ àwọn sàhábà. So lẹ́yìn bá jẹ́ pé ń tẹ̀lé Ọlọ́run ànábì tí ò bá fi eléyìí kún kò tí ì gbádùn tó. Torí pé ò lè dá ní tí Ọlọ́run àtànábì ń sọ gbọ́yé, àwọn tó wà ń bẹ̀ nígbà tí Ọlọ́run bá ń sọ tí ànábì ń sọ fún wọn àwọn sàbẹ̀ kí làwọn gbọ́yé níbi ibẹ̀ ni ló fi gbọ́yé. Bàbá wọn bá ní qad aflaha man tazakka àbí wa dhakara isma rabbihi fa salla. So kẹ́kẹ́ kan wá ní ẹ̀ so kátó kírun ní ìsàgbọ́dọ̀ kọ́ ọmọ sí díkìrù láìlà ìlàló ìlàló ok nítorí gbọ́yé bí ayé àǹtí ẹ̀mí wa ni sí àwọn sàhábà náà ṣe kí ni tí wọ́n gbọ́rọ̀ yìí. Nígbà tí wọ́n ti gbọ́rọ̀ yìí ọ̀là kana khayran sabaquna ilayhi. Kájí dáadáa ni àwọn òbá ṣe kí ni òbá kọ́ sí tó bí àwọn ojú wọn ló ti sọ̀kalẹ̀. Àwọn ànábì kà á fún ànábì ti ṣàlàyé ẹ̀ fún. So ìdáná sọ pé Sálàfí ẹni tó bá gbọ́ tó ń tẹ̀lé Ọlọ́run àti ànábì lérí àgbọ́yé àwọn sàhábà kọ́lọ́njọ́ kó ṣe wá nìkan nínú àwọn kò dẹ̀ sílẹ̀ ìfín bẹ́ẹ̀ kéèyàn pé ẹni Sálàfí la ayba ala man azhara madhhab salaf.
Àmín.
Bẹ́ẹ̀ ni mo tẹ́lẹ̀ àṣọ. Kò sẹ́sẹ̀ kéèyàn pé ẹni Sálàfí tó Sálàfí ni pàápàá jùlọ lásìkò tó gbé bá ti dà ó ti dà pọ̀. Sallallahu alaihi wasallam.
Náà ìbéèrè tó wà níbàyìí ni pé gbólóhùn kan bẹ táwọn èèyàn máa ń sọ bí wọ́n ti àwọn súnnà wọ́n ní àwọn alákìídà àbáwọn oníkìíní kan, kí ní jẹ́ àkìídà gẹ́gẹ́?
Allahumma salli ala Muhammad wa sallim. Àkídà náà ni àdìọ́kàn mùsùlùmí nípa Ọlọ́run ọba rẹ̀, nípa ànábì rẹ̀, nípa àwọn màláíkà, nípa àwọn tírà, nípa ọjọ́ àlùkìyámà, nípa kọ́dàrà. Tí ẹnìkan bá wà tí ò bá ti ní àkídà kìí ṣe mùsùlùmí tó ní lọ́dọ̀ àwọn alákìídà nù. Àjẹpẹ́ tó ń sọ pé òun ṣe kí ni òun sí nínú àwọn àgbẹ̀lẹ̀ àkídà. Tó kọ́ bá ti sínú àkídà, òun tí ì lè jẹ́ mùsùlùmí àfikọ́ jẹ́ alákìídà. An tu'mina billah wa malaikatihi wa kutubihi wa rusulihi wal yawmil akhir wa tu'mina bil qadar khairi wa sharri. So ìdágbé ní àkídà náà nìyẹn, sọ́múlẹ̀ náà nìyẹn, òun náà ní ìmán. Àkídà náà ní ìgbàgbọ́. So kẹ́yìn kan sọ pé àwọn alákìídà nìyẹn tó sọ ni pé òun ò sí nínú àwọn ará ilé ìgbàgbọ́. Èyí ṣe mùsùlùmí nìyẹn. So ká mọ̀ wọn sọ̀rọ̀ àwọn gbólóhùn yẹn. So ṣùgbọ́n táwọn ẹ̀ bá lò ọmọ sábà lò fún pé à wọ́n máa fi àwọn alákìídà nù àwọn alákìídà nù àwọn tí ẹ mú lé kókókó nìyẹn. Bẹ́ẹ̀ dẹ̀ ni àkídà ò le, àkídà ò le. Ntó àjọ ọkàn rẹ sọlọ́n bó ló ti mọ ìṣẹ́ náà tó ní dá Ọlọ́run bàbà, bó ló ṣe mọ̀ pé ànábì ànábì ẹ̀ tó ní máa kẹ́kẹ́ nípa rẹ̀, bó ṣe fún Kùránì síra ọ̀rọ̀ Ọlọ́run bá rẹ̀ tó ní mọ̀ tó yẹ kó gbọ́ nípa rẹ̀. So àkídà rẹ̀ nìyẹn. So ká jẹ́ alákìídà ó ní ìpìlẹ̀ àkọ́kọ́ tó lọ́wọ́ fi gbà rẹ̀ yàn, tí ó fi gbà rẹ̀ yàn, tí ó fi gbà zakẹ́yàn, tí ó fi gbà Hajj àti gbogbo bàárà tó yẹn bá ṣe. Tó yẹn bá ti jẹ́ alákìídà, ó ń fi afẹ́ gbé ìjọ ní, ó sì ń tàn rẹ̀ jẹ́. So kéèyàn jẹ́ alákìídà náà ní Islam, ẹni tí ò bá ti jẹ́ alákìídà kò lè jẹ́ kí ni, kò lè jẹ́ mùsùlùmí.
Òtí ìtumọ̀ tí sọ pé òun èsè mùsùlùmí òun ọ̀gbọ́lọ́gbọ́ tó òun. Wallahu a'lam wa a'lam.
Náà ẹni tí ó bá gba àwẹ̀ Ramadan tí wọ́n fẹ́ gba mẹ́fà nínú Shawwal, ṣùgbọ́n nínú Ramadan bóyá ó ṣàárẹ̀ àbí fáwọn ìdí kan kò lè gba Ramadan yẹn parí, ṣé ó láǹfààní láti gba láti ọkọ̀ ti sínú Shawwal yẹn síwájú kó tó máa padà san Ramadan padà?
Alhamdulillah, sọ̀rọ̀ rẹ̀ wà báyìí. Àwọn kọ́dà àwọn onímọ̀ ọ̀rọ̀ wọn pín sí méjì lórí ẹ̀. A rí nínú àwọn afáàtọ̀ sọ pé irú ẹni báyìí ó lè kọ́kọ́ gba sí Shawwal mẹ́fà àti Shawwal yìí ṣáájú kó tó gba Ramadan tó jẹ. A sì rí nínú àwọn afáàtọ̀ sọ pé rárá, àfi kọ́kọ́ gba Ramadan nìyà kó pé pérépéré ṣáájú kó tó gba mẹ́fà. Wallahu a'lam. Nínú àwọn tí wọ́n sọ pé kó kọ́kọ́ gba Ramadan pé gẹ́gẹ́ àwọn afáwà lè fẹ́ mẹ́rin àti Bin Baz àtàwọn tó jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ yìí òdodo ọ̀rọ̀ tẹ̀ wà lọ́dọ̀ wọn jùlọ, wallahu a'lam. Nípa pé ẹni tí ò bá ti gba Ramadan tán kò ní àǹfààní kí ọgbà mẹ́fà nínú Shawwal. Àwọn tí wọ́n ní ó lè gbà àwọn lọ mú àdìsí ìyàwó Aisha wípé ìyàwó Aisha ní òun máa ń jẹ ààwẹ̀ wàlá àfẹ́tí ànàkúríyá ìsìnkí ní kápá àdìsẹ́ tí ó fi di kí ni o Ṣàbán ní ọdún tí ó tẹ̀lé. Àwọn sọ pé tẹ̀kídìrú yìí pé ṣé wọ́n sọ wípé ìyàwó Aisha yìí gba títú Shawwal. Àwọn gbọ́dọ̀ yìí pé sí ọ̀rọ̀ yẹn ní títú Shawwal, pé kò sì gba títú Shawwal yìí kò túmọ̀ sí pé kò lè gba àwọn ìtàtàwọ́ míì tó jẹ́ àjàgbọ́ rẹ̀ ní kọ̀kọ́ nìyẹn. Ẹ̀kejì ní pé àwọn tó sọ pé a lè pé kọ́kọ́kọ́ gba Ramadan pé àwọn lọ pé ànábì sọ pé mọ̀ sọ ọmọ Ramadan ànábì sọ fún ma àtibáwò síta mi Shawwal ẹ ń bá gba Ramadan ànábì sọ. So wọ́n sì gba Ramadan pé àti lè pè ní ẹ̀dọ́ gba Ramadan. Ọ̀rọ̀ yìí lọ́rọ̀ tó bẹ́ẹ̀ tẹ̀ wọ́n torí afaru kẹta tó lọ́dọ̀ Abubakar Siddiq pé Allah subhanahu wa ta'ala kódà ká sọ pé àdìsẹ́ kò wọ́n mọ̀ fún kágbé sí mọ̀ òkú fùgà. Abubakar ní pé Allah subhanahu wa ta'ala Ọlọ́run bá kọ̀ kọ́ gba ọ̀rọ̀ ẹ̀yàn lọ́wọ́ ẹrú kan títí kọ́ gba tàtàwà kọ́ gba náfìlà lọ́wọ́ ẹrú kan títí tí ó fi kí ni o tí ó fi ṣe tí ó fi fún ọ̀rọ̀ ẹ̀yàn tó jẹ́ ọ̀rọ̀ ẹ̀yàn lọ́wọ́ rẹ̀. Ẹ̀rọ ní pé nínú ló tọ́ bá kọ́ ẹ̀dín àlùwákì ipe tọ̀ ńgbà tó ọjọ́ gbèsè òfin sẹ́ ọ̀rọ̀ ẹ̀yàn náfìlà ṣùgbọ́n àmọ́ lo àfáàrò yẹn náà lérí sítò Ṣawwal nìkan. Ẹni ọjọ́ Ramadan ó lè mọ́ ti gbà kọ́ gba àwẹ̀ Monday, ó lè má ti gbà kọlùgbà rẹ tọ́sí kọlùgbà yàgò bíi kọgbà 13, 14, 15 kọgbà mẹ́ta ní oṣù, ó lè má ti gbà láti tí ń lo àdìsí ìyá wa Àìṣà. Ṣùgbọ́n títún Ṣawwal nínú àwọn kọ̀ọ̀sọ́ ìṣù tiẹ̀ nìyẹn ìpè a gbọ́dọ̀ kọ́kọ́ gba Ramadan tán síwájú kí a tó gbà ọ̀rọ̀ tó tẹ̀wọ̀n jù nìyẹn. Kódà rí nínú àwọn àfa àti màtá sọ kọ̀ọ̀sọ́ ìṣù tó Ṣawwal ní pé tá a fi yọ́ nínú àwọn tàtàwọ̀ àti yòókù ní pé kódà ẹ̀yà máa sọ padà tí Ṣawwal bá lọ tí kọ̀ǹdíṣẹ̀ bá béèrè fún. So tí Ṣawwal ní àwọn kọ̀ọ̀sọ́ ìṣù kan yóò kọ̀ọ̀sọ́ ìṣù ní pé ká gba Ramadan tán. So obìnrin tó ṣe háìjọ nínú Ramadan ọjọ́ 5, ọjọ́ 6, ọjọ́ 7, àbújọ́ 3, àbújọ́ 4 kó tó lè gbọ́ sí Ṣawwal wọ́n fún fẹ́ mẹ́lá dáadáa yẹn yóò kọ́kọ́ gba àwọn àyàmù tí ó fàtà ní Ramadan síwájú kí ó tó gba mẹ́fà yẹn. Ara àwọn èèyàn tí wọ́n ń ṣe ọlọ́nkọ́lá kó tún mú wa dé. So wọ́n dẹ̀ gbà ọjọ́ 4 yóò sì wọ mẹ́fà yóò jẹ́ 10 àbí ẹ̀mí òní ọjọ́ 7 yóò gba mẹ́fà yóò jẹ́ 13. So lẹ́ni tí ń rẹ̀ kan ládàá yẹn kí ládàá sí Ṣawwal téèyàn bá pẹ̀ wọ́n fún yẹn lára kí ni o kàràkàfìyà ní dáhà pẹ̀lú Ramadan tó gbà ó tó wọ́n fún mẹ́fà tẹ̀lé ní Ramadan ní Shawwal yóò dà gẹ́gẹ́ bí ẹ pé òfin gbogbo ọdún kan yẹn òfin gbà wẹ́. Sókè yẹn bá rò pé ẹ̀yìn nídìí ládàá yẹn yóò sùn tí ó kò rẹ̀ lágbára èèyàn bá wá gbé ńkọ́ kì í fi ọ̀rọ̀ ẹ̀yà ṣùgbọ́n dá kì í ṣe bẹ́ẹ̀ wal ilmu inda Allah.
Naam, jazakumullahu khairan. Kí ni àwọn kí wọ́n pè ní bídà àti kí ni àwọn àpèjúwe rẹ̀ tí a lè rí ní àwùjọ wa?
Bismillahir Rahmanir Rahim. Bídà náà ní ìdàkejì súnmọ́ ta fọlẹ́ kan àdádálẹ̀ al-ikhtira'u fi ddin gẹ́gẹ́ bí mọ́mọ́ àṣà àti ìbísẹ̀ sọ. Ó náà ní pé kéèyàn kẹ́ kìrìyètì kankan nínú ẹ̀sìn kó wá máa fi jọ ṣẹ̀rí àwọn náà kó kẹ́ dára kẹ́lẹ̀ pé kìíní yóò inú ẹ̀sìn náà lọ́wọ́ o tó rò ó pò fẹ́ wà súnmọ́ra sí ọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala. Tó ní sọ̀kọ́ nípa tí Ibrahim aṣáàtì sọ nísìn àti mọ̀ wípé kéèyàn lo síbílìsì kò lè jẹ́ bídà torí pé síbílìsì kìí ṣe ikhtira'u fi ddin kìí ṣe tí wọ́n yẹn ń ronú gbé kalẹ̀ lórí ẹ̀sìn ètò ìgbésí ayé. Kéèyàn olùgbùmọ́tò kéèyàn jókòó lórí àwọn akẹ́kọ̀ọ́ jókòó sí nísìn kìí ṣe ikhtira'u fi ddin. Bọ́tẹ́ ní kankan wọ́n pé lọ́fìlà kan bẹ́ o, àdúrà kan bẹ́ o, tí a gbọ́ sí pé síbí torí pé lọ́fìlà kí la fi máa wá òkùnrin Ọlọ́run ẹ̀sìn ni. Ní tí wọ́n bá ti dálẹ̀ nínú ẹ̀sìn Tí wọ́n fi ń jọ ẹ̀sìn Ọlọ́run ọba tẹ́fẹ́ fi wá sùnmọ́ sọ́dọ̀ Ọlọ́run ọba táwọn lọ òkú tí ànábì ṣe wọ́n ní kò ṣe náà ní ọmọ jẹ́ bídà. Gẹ́lẹ́ bí tàfẹ́lẹ́ ẹ̀ka yìí pé ká mú ọjọ́ kan yìí pé afẹ́sẹ̀ láti rò kọ́dúrì ọdún tẹ́ fílòpù fún kódà àwọn yẹn ń sí lọ́sàn nàhárù lùkọ́dúrì inna anzalnahu fi laylatil qadr Ọlọ́run pẹ̀lú òru ẹ̀yìn sí lọ́sàn. Tàbí nísù ṣàbán táwọn yòókù àjọ fàdúrà nísù ṣàbán, tàbí mọ́lúdì nàbí tàbẹ́sẹ̀ mọ́lúdì nàbí, tàbí àwọn àfàràtú ọjọ́ mẹ́jọ mẹ́jọ táwọn máa ń dálẹ̀ bí a ti Thursday, bí a ti Tuesday, bí a ti Sunday, tí a fọ́ jókòó láàrin àwọn obìnrin tí àwọn obìnrin ó ṣe lálẹ́ tí wọ́n kú sí kíní white white tí kálukú mọ̀ sí ọdún sí àdúrà níjẹ̀mọ́, tàbí Àlùkùránì àpapọ̀ tí wọ́n hà léra wọn lọ. Ọ̀sẹ̀ tí mẹ́ẹ̀ẹ́dógún 30 minutes wọ́n ti rọ́lẹ̀ ètò ọba kà ní ètò ọgbà. Tàbí nínú àwọn bídí àkókò parun láwùjọ wa, òun náà ni tẹ̀sùbà fífà, kò bá jẹ́ ní tíní kékeré táwọn tẹ̀blígì máa mú káàkiri yẹn, tàbí nílá gbogbo tí àwọn ṣéwù máa ń mú. Tó dé ẹgbẹ́ ìgbà tí ìjọba máa kó tẹ́gbẹ́ ó tiẹ̀ pọ̀ ẹrù ni ẹni ó gbẹ̀gẹ̀ yóò gbé ayọ̀ yóò lu agbára díẹ̀. Gbogbo àwọn lè bídà nínú ẹ̀sìn Islam. Bẹ́ẹ̀ náà nínú àwọn bídà tó ti gbajúmọ̀ láwùjọ wa, òun náà ni àwọn nẹ́fìlà òru àwẹ̀, òru nẹ́fìlà òru òní lákà mẹ́jọ sálámà mẹ́rin iná zánáwó kan, àwọn bídà yìí. Nínú àwọn bídà tó tún gbajúmọ̀ láwùjọ wa, òun náà ní ká fẹ́ ṣe àdúrà káyẹ̀sẹ̀ máa kọ ẹ̀yìn sí kíblà. Pọfẹ́sọ̀ àdúrà àti kọjú sí kíblà tẹ́lẹ̀ ni ẹni ẹ̀jẹ̀ ká kọ ẹ̀yìn sí kíblà. Eléyìí àwọn bídà àti gbajúmọ̀ ni. Kò sílẹ̀ àbí mi ká ṣàdúrà ká kọ ẹ̀yìn sí kíblà tó wáyé pé nísìlá kò ní ìsìlá pé kíblà ni bí tí mo ṣe jókòó mo kọ̀yìn sí ni mo wá bùkátà sí kí n ṣàdúrà bí mo ṣe wà mo lè ṣe àdúrà rẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin smith ẹ̀ kọjú sí kíblà àkáhà sí kíblà wà ní káàkiri afẹ́sọ̀rọ̀ kan ní àkọ́kọ́ kọ̀yìn sí kíblà. Kí lóò ta sọpá lè jó alè kọ̀yìn sí kíblà ká ṣàdúrà tó wáyé pé bá a ṣe wà nípìnlẹ̀ nìyẹn. Ṣe pé tí màmá bẹ lórí mímbà kẹlẹ́ bó sọ́nà àbí sàárẹ̀ sí màmá kẹlẹ́ mọ́ Bukhari pé ìgbà tó nìkan wọlé pé àná sálàm kò sómi lójú ẹ sàlámì ṣe kí ni obì Ọlọ́run tí màmá bá sì ń ṣe kútúbà tí ọkọ̀ ojú kíblà àbí ọkọ̀ yìí. Àwọn pé asùlù ní pé olórí hálù tí ànábì wà nìyẹn. Ǹjẹ́ wá sọ̀rọ̀ ǹjẹ́ wá gbọ́ ní pé ànábì wọn wá kọjú sí kíblà ìjọ kan wọn ní àásìsẹ̀ sí kí ni o àkọ ẹ̀yìn sí kíblà. Bó tiẹ̀ jẹ́ wípé nínú ẹ̀sìn èèyàn lè fi àwọn kankan báwọn bí kéèyàn yí aṣọ sódì, bí kéèyàn yí ọwọ́ sódì, ṣùgbọ́n ní ààyè kan ìdálẹ̀ sìkọ́ tí èèyàn bá fẹ́ tọ́lọ ọ̀rọ̀ òjò lọ́dọ̀ Ọlọ́run ọba. Àwọn afáàsì ni yóò máa jẹ́ fún ìmáàmù nìkan. So ìmáàmù láǹfààní nígbà tí ọ̀dà òjò bá wà ń lù kó yí aṣọ sódì rẹ̀ láti di àlá. Ìmáàmù ní àǹfààní nígbà tí ọ̀dà òjò bá wà ń lù kó yí ọwọ́ sódì láti di àlá. Nítorí pé arígbé ànábì ṣerú ẹ̀ sallallahu alaihi wa sallam. Nígbà wo ni mẹ́sẹ̀ rẹ̀ o tí bá ń tọrọ òjò, ìmáàmù nìkan sì ní ẹnu àwọn afá kó lórí pólò sí kíni o, torí pé àárín náà àwọn àdìsẹ́ yẹn pé àwọn sábẹ́ ṣe kíni o wọ́n ṣe bẹ́ẹ̀. So pàyìdá àwọn nǹkan tá a sọ ni pé so àwọn bídà ìwà pọ̀ lọ́ àlè kàá ìlànà kànú bídà. Bídà káfá àmọ́ bọ̀ kó sáré máa bá tàlẹ̀. Táwọn bí sí so nǹkan tó bá ti gbé kàkà sí pé kò sí ẹ̀ta bá ti gbé ẹ̀sìn ní wọ́n pé kínní mọ́jọba ọkọ ni pé sẹ́ẹ̀sì ni bí sẹ́ẹ̀sì wọ́n sọ pé òun ti fàájì sí ẹ̀sìn lẹ́sìn mẹ́rin irọ́ o kì í sẹ́sìn o mákẹ́tì òun nù àmì ìrẹ́ bàfà kó máa sí lọ ni. Bọ́lá sọ pé ẹ̀sìn ni òun lè fi ládá lórí ẹ̀ à irọ́ ó ní ìdíkò mú ẹ̀rí wá pé Àbẹ́bí ṣe bẹ́ẹ̀. So tó bá ti pè ní ẹ̀sìn á máa ṣe kí ni o yóò mọ bùkátà sí ẹ̀rí tí a bá ti rẹ́ẹ̀rí fún pàmẹ́bí ṣe àwọn sàábẹ́ ṣe ṣíṣe rẹ̀ mọ̀ jẹ́ kí ni o gbèjà. Ìwà mẹ́nu bídà tó sọ̀rọ̀ ní kèfèrí. Ìmẹ́nu bídà tó sọ̀rọ̀ ní kèfèrí. Inú bídà tó sọ̀rọ̀ ní kèfèrí ni pé bídà àtàkùnlẹ̀ kan ní ìsìn ìbára tó kò bóòrò kéèyàn lọ́mọ ẹ̀sùn sàárè bídà tóbi o kéèyàn máa lọ bí sàárè kọ́ lọ́mọ ṣàdúrà mẹ́ bídà ní wòsàn yà nàbí sallallahu alaihi wasallam bídà ṣùgbọ́n bídà wo ló bídà tó sọ̀rọ̀ ní kí ni o kèfèrí. Bọ̀dé fàtàkùn ní ìsìn ó ṣe bídà ní kèétí ìdí kèfèrí. Àwọn bídà tí máa ń kírun àyè mẹ́mù tí máa ń ga ju tàwọn màmúmù lọ bídà èyẹ kírun mẹ́rin sì kò sọ̀rọ̀ ní kí ni ó kò sọ̀rọ̀ ní kèfèrí. So bí bídà ti jura wọn lọ àlè bídà tafawat ó jura wọn lọ ṣùgbọ́n àlọ́ ọmọ súnmọ́ àwọn afá súnmọ́ ni wọ́n máa sọ bí ọ̀kàrẹ́ bá ti tẹ̀ wọ́n sí. Wallahu a'lam.
Jazakumullahu khairan wa hafizakumullah. Kí ni ìdájọ́ fọ́tò yíyà Àbí ìjìyà kan tiẹ̀ ń bẹ fún fọ́tò yíyà ní ọjọ́ gbẹ̀ngàn kìyàmù?
Bismillahir Rahmanir Rahim. Kéèyàn máa ya fọ́tò nínú ẹ̀sìn wa haram ni, haram ni. Kílẹ̀ bí kéèyàn jẹ́ ẹ̀dẹ̀ ṣe jẹ́ haram mẹ́rin náà kéèyàn ya fọ́tò. Kọ́dà àwọn ẹ̀bí àwọn olùyà al-qiyama onáà ní al-musawwirun, àwọn tí wọ́n ń ya àwọn olùyà tí wọ́n máa ń ya àwọn èèyàn. Ó yẹ kí mùsùlùmí ọ̀rọ̀ lọ kọ́sẹ̀ fọ́tò yíyà wọ́n á ní sẹ́ tó wọn lọ́ba kọ́ńtò òun lọ́ba ti sẹ́ olùyà ó gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ tó ti yé. So Ànábì sallallahu alaihi wasallam ó kọ̀ fún wa nípa àkàṣe bẹ́ẹ̀. Kódà nàbí sàbílẹ̀ ní Abbas ó sọ Ọlọ́run ọba ńlá kìyàmà òun ní kí wọ́n fi ẹ̀mí sí nǹkan tí wọ́n dá la. Wọ́n lẹ́yìn sábẹ́ dáa fẹ́ ní mo ní ìpìlẹ̀ mi ló fi sí la. Ìdájọ́ kan náà wà ní bẹ́ẹ̀ fọ́ọ̀nù tá a bá lọ yà nílé photographer àti torí fóònù rẹ. Ẹlòmíì ló bóyá tọ̀ ni. The same ìdájọ́ ni tó gbé sórí Facebook, tó gbé sórí WhatsApp rẹ, ìdájọ́ kan náà iná ni ó rọrùn ká ya fọ́tò nínú ẹ̀sìn wa haramu ni. Ìjìyà sì ń bẹ fún ẹni tí bá ṣe bẹ́ẹ̀. Anábì ní àwọn ènìyàn wọn lè jù ọjọ́ ìjàkìyà rẹ̀. Nínú nǹkan tó gbé àwọn dídá ni wípé wọ́n fẹ́ máa bá Ọlọ́run ọba kẹgbẹ́ nínú ìdẹ́dà rẹ̀. So ká jìnnà sí eléyìí, mùsùlùmí gbọ́dọ̀ jìnnà sí. Kò wá sí àyàfi kankan fún àyàfi tí làlórí bá béèrè fún, tí làlórí bá béèrè fún. Làlórí ẹ̀ wá ní àwọn afáà wá sí apẹnu mẹ́ wípé tí làlórí náà ní wípé wọ́n kówó fún mi láti Saudi kí n má wọn sí nǹkan kan kí n ya fọ́tò rẹ̀ sáwọn. Àdínà àfáà sọ pé jàwáàzù wà lórí ilé o. Àbí bóyá mo ti nǹkan kan, mo wá fẹ́ káwọn tí wọ́n gbé sẹ́yìn fún mi bí Nàìjíríà náà jẹ́ ẹ̀kọ́ mọ̀ wípé mo ti ṣe o. Àdínà àwọn afáà tí wọ́n sọ pé jàwáàzù pé ní tèmi faramọ́jù náà ní wípé kéèyàn jìnnà sí gbogbo àwọn kan báyìí náà. So nítorí jẹ́nà lórí tá a lè tiẹ̀ sọ pé kò ní sí wàhálà ni pé mo fẹ́ lọ jàwáàzù safar, ìyẹn fẹ́ travel, ó ní di international passport, ìyẹn ni kí wọ́n yà á sọ pé tọ̀ lálórí nìyẹn. Ìyẹn fẹ́ wọ school, ó ní di passport, lálórí nìyẹn. Kódà àwọn afáà ní òdi wọn tó nídìí ńlọgbọ́dọ̀ yà wọ́n kò bẹ́ẹ̀ fà wọ́n béèrè ní wàá ọ̀gbọ̀dọ̀ yà mẹ́jọ ẹ̀fà yẹn náà ló yà ó sì fún wọn. Àmọ́ záda ètò bá ti lé náà yóò dàbí ẹni tó jẹ níbẹ̀ tán ni tó wá sí kí ni tó wà kó pamọ́ lọ́nà tó pamọ́ ni tó rọ̀ gẹ́rọ̀ bá bí tó fọlá Ismail tó àmọ́ mọ̀fún mọ̀kálọ́pàá ní pé tó bá lọ kọjá ìrọ̀ là ń kọ́ alẹ́ yìí. Tó bí àwọn afá ti mú àwọn ọ̀rọ̀ wọn nìyẹn pé tó bá ti yà kọjá òǹdí wọn tó nídìí ọ̀dà gẹ́lẹ́ bí ẹni tó jẹ́ pé làlúrí mu jẹ lẹ́dẹ̀ tàbí mu mutí tó tún wá bù pamọ́ tó o lè pásítọ̀tì pamọ́ ní ìyẹn tó bá rí bẹ̀rẹ̀ kó sí kí ni o kò lọ yà tó bá ti lè tán ìyẹn kò ní tó bá ti dúpọ̀ tó nídìí míì tó lọ yà rẹ̀ lẹ́nu ọ̀rọ̀ àwọn afá ìsìn tí ó tẹ́ wọn jù. Sallallahu alaihi wasallam.
Àmín. Ó kó bí ìbéèrè bíi méjì àbí mẹ́rin bíbá. Àbí aláàkí ó bá san àwọn sọ́ọ̀rọ̀ wa ní ẹ̀sán lọ́wọ́. Ìbéèrè tí àwọn ọmọ béèrè lẹ́ẹ̀kan. Wọ́n ní ṣé kíyàn kí sọ̀látù tarawih ní alẹ́ nígbà tí àwọn àlẹ́ kọ́ délì ló lóore jù ní àbí kíyàn lọ lára di bí ọwọ́ ìgbẹ̀yìn òru?
Bismillahir Rahmanir Rahim. Tẹ́ bá wo hadith tí a fọwọ́ Umar radiyallahu anhu tó ti dàmá àwọn ẹ̀ pẹ̀lú Ubayy ibn Ka'b àti Tamim ad-Dari wípé kí wọ́n máa kírun fún àwọn èèyàn ní Masjid Nabawi. Ó nígbà tí Umar padà jáde tó wá wo àwọn èèyàn, wọ́n sọ pé naam ni'matul bid'atu hadhihi. Ah, bídí àtọ́ dáa lélẹ́yìí o, bídí àrẹ yìí dáa, níta ṣe yìí ìtọ́ dáa ni. Ó jẹ́ pé tí Umar sọ ẹ̀ kẹsẹ̀ bídí àti pé ó lọ dàda lè tó gbà nẹ́bí tí wọ́n kọ́ ṣe bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam ní pẹ̀rẹ̀ ní wọ́n sọ náà àti ìyàwó Aisha. Ìgbésìdò tá a bá ti ta ilé yìí jímọ̀ sí kí o yá yìí púpọ̀. Umar wa sọ̀rọ̀ kan mẹ́tọ́ dà mbẹ́rẹ̀ ẹ̀ pé Umar wa ni wallati taqumina anha wallati tanamuna anha khayrun wa afdal min allati taqumina anha. Umar ní èyí tẹ́ fi ń sùn yẹn ó dáa ju èyí tẹ́ fi ń dìde lọ. Èyí tẹ́ fi ń sùn, àsìkò tẹ́ fi ń sùn yẹn ó lóore jù tẹ́ fi ń sùn yẹn ní pé wọ́n máa ń kírun yẹn ní alẹ́. Wọ́n wá ní táìmù wọ́n tó bá ti wá kírun tábí òru mọ́jú bíi 2 bíi 1 bíi gangan wọ́n wà lọ sùn. Wọ́n rò ní èyí tẹ́ fi ń sùn yẹn ó lóore ju èyí tẹ́ fi ń ṣe kí lọ tẹ́ fi ń kírun. Ajá yìí pé lọ́dọ̀ àwọn afárá ìfàrẹ́ pé ká kírun tàràwì wa ní òru ó lọ dáa jù, ó lọ dáa jù. Ó jẹ́ pé a kì í wọ sulusul layl akhir, ìdákẹ́ta òru, tó yẹ pé àdéhùn àbúrò àṣẹ pé yẹn tó Rabbuna tabaraka wa ta'ala Ọlọ́run ó sọ̀kalẹ̀ wá sí sẹ́mọ̀ ayé. So ká kírun wa lásìkò yẹn tàbí ká kírun wọ ìgbà náà ló dáa jù. So tá a bá lè kírun wa ní òru yẹn ló dáa jù. Ṣùgbọ́n ẹni tó bá kírun lálẹ́ náà kò sí láì fi ń bẹ̀, ṣùgbọ́n kan dáa ju ọ̀kan lọ. So ká kí lóru yẹn ló dáa jù, pàápàá jù lọ ní láti kọ́dúrì tí a bá ń wá ká kí lóru ló dáa jù torí pé àsìkò yẹn gẹ́gẹ́ náà ní. Ṣùgbọ́n tí a bá kí lẹ́yìn náà sàlámù ní yíyá náà lọ́sọ̀ àtà mọ́tòlá ìfàdí.
Ṣùgbọ́n tẹ̀ pé àdìsí àbúrò àṣọ wípé Ọlọ́run ó sọ̀kalẹ̀ wá láti wọ́n sọ pé dáwọn láàrin gbogbo ọ̀rọ̀ yẹn àti àyà yìí pé látàlẹ́ lọ o sàlámù nìyíyà, ṣùgbọ́n tó wá ti wá di kùbáìlù fájírì yẹn fi rabbuna tabaraka wa ta'ala. Tó nígbà tó sì wá sọ̀kalẹ̀ nígbà tí àwọn màláíkà ń kó wọ àwọn tó lọ́nà ti wà sọ́nà ayé, èwo ló wà aqrab wà ajdar? A sọ wípé fífúnlẹ̀ al-akhir. Wallahu a'lam wa a'lam.
Ṣé òun lóore jù kí èèyàn bá wọn kí ń jẹmọ́ yẹn ló lóore jù àbí kí èèyàn lọ dáa kí lóru?
Náà wallahu a'lam, èyí tó dáa jù náà ni pé tábà lè ṣe wọ́n lójú òkú ní mọ́sálásí bẹ́ẹ̀ tí wọ́n gbé sóòrù, ṣùgbọ́n tí wọ́n bá gbé sóòrù ká bá wọn kí ní jẹ̀mọ́ ó ṣe wọ́n láǹfààní. Torí hadith abidari kábíyà sọ fún wa yìí pé téèyàn bá kírun pẹ̀lú ìmáàmù rẹ̀, tó bá ti di pé kò kú ó tí wọ́n fi kírun tán, wọ́n kọ́ ẹ̀ fún pé ó fi gbogbo òrùjọ́ náà ó fi kírun. Ṣàgbénúṣe ládàá yẹn máa pọ̀ ju tẹ́ni tó ṣe kí ni o tó lọ bá kí lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbọ́ yé pé wọ́n jẹ́ pé wọ́n wá kí ní jẹ̀mọ́ ẹ̀ lóru. Ṣàgbénúṣe yẹn nísìn ó ná làládàá yìí pé ó kírun gbogbo òru ẹ̀ kírun àwàlá, ó wọ́n ná làládàá kí ni o wákìtì tó wà àfọ̀lì. Àfẹ́ pé tó bá lè rí wọn ṣe jókòó, ṣùgbọ́n tí wọ́n bá lè wá ṣe bẹ́ẹ̀ kó bá wọn kí ní alẹ́, tó bá wá jí lóru ń tiẹ̀ ó yẹn nẹ́fìlà arákàtẹ́ ní nẹ́fìlà sùrẹ́nù wòdó, ó sì máa ṣe àwọn zikiru, ó ka Qur'an, ó ṣe àdúrà, ó ṣe ìrántí Ọlọ́run, nǹkan tí ó máa ṣe náà nìyẹn. So kó bá wọn kí ní jàmáà ó lọ́lá ju kọ́ dá kí lọ lóṣù kan. Wallahu a'lam.
Jazakumullahu khairan. Jazakumullahu ilm. Wọ́n ní ẹni tí ò ní ìkápá láti yọ zakatul fitr fún àwọn ọmọ rẹ̀, bọ̀ baálé ti yọ àti ìyàwó, àwọn ọmọ wọn à ní ìkápá láti ṣe, kí ni?
Nígbà máa ti sọ láwùwádìí bàbá Aláàjì, kò sí ọ̀rọ̀ yẹn tí èèyàn bá ti ní kápá ṣòye, kò sí ọ̀rọ̀ yẹn fún èèyàn lórí kí èèyàn bá ti ní kápá, ṣùgbọ́n tí èèyàn bá ní kápá kí èèyàn ṣe lọ́dà. So tí àbá àbúbá ti yọ, tí ìyá náà yọ, tó bá ṣẹ́kù fáwọn ọmọ fàbí wà ní mọ̀, tí ó bá ti ṣẹ́kù, so Ọlọ́run kọ́dà ara nìyẹn. Wallahu a'lam.
Naam, jazakumullahu khairan. Èyí tí ó dàbí pé ó fẹ́ parí kò ń ṣe ìbéèrè, request ni. Ó di pé kí ni ìmọ̀ràn yín fún àwọn akẹ́kọ̀ọ́ ọmọ àti àwọn tó ṣe wípé kí ó náà wù wọ́n kí oṣù tó máa ti wá lónìí báyìí, tó wá lọ́jọ́ kejì kó tó dọjọ́ kẹta báyìí, a ní rí wọn mọ́. Kí ló ń fà á? Ṣé àìkọ́bi ara sí àbí kí ni ń fa nǹkan yẹn? Bákan náà ẹlẹ́ẹ̀kejì kẹ́lẹ́ wa púpọ̀.
Naam.
Ó ní pé kí ni ìmọ̀ràn yín fún àwọn ẹni tó ṣe wípé bóyá lọ́kùnrin àbóbìnrin tán múra láti ṣe ziwaj, tán máa ṣe ziwaj, kí láwọn nǹkan tí ó yẹ kíyàn ṣe kíyàn tó lọ fún ziwaj yẹn? Jazakumullahu khairan.
Bismillahir Rahmanir Rahim, Alhamdulillah, wa sallallahu ala nabiyyina Muhammadin wa ba'd. Àkọ́kọ́ náà, ìmọ̀ ìmọ̀lẹ̀ Ọlọ́run ọba ni. Al-ilmu nurun. Allah subhanahu wa ta'ala sì máa ń fún ẹni tí ó bá wù. Ṣùgbọ́n súnmọ́ náà ni wípé walladhina jahadu fina lanahdiyannahum subulana. Wọ́n sọ pé àwọn afáàkàn sọ pé ìmọ̀lẹ̀ Ọlọ́run ọba ni. Wọ́n lọ máa lóun fẹ́ fún wa, èèyàn kẹ́lẹ́ jíjọ́ kankan kan balẹ̀ bẹ́ẹ̀ rárá. Èèyàn náà ó ṣe ìgbìyànjú lérí àti ní ìmọ̀ yẹn. Tí talib al-ilm nínú àwọn kan táwọn afáàkọ́kọ́ máa ń sọ fún wa, òun náà ní al-ikhlas. Oníkéèyàn ó ní àníyàn tó dáa síwájú Allah subhanahu wa ta'ala. Ìpìtọ́ wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn afá ìpè bóyá ti mọ ikhlas yẹn, wọ́n yóò náà ní wípé qul an yanwi bi ilmihi, wọ́n jẹ́ pé nínú àníyàn rẹ̀ tó dà níyàn pé òun fẹ́ ṣe pẹ̀lú rẹ̀ ni wípé naf'u, ó fẹ́ ṣàǹfààní fúnra rẹ̀, ó sì fẹ́ ṣe àwọn èèyàn ní ìlànfààní. Ìgbà tí èèyàn bá ti ní àníyàn yẹn, èèyàn ní dúró wípé mo fẹ́ ṣàǹfààní fúnra mi, mo sì fẹ́ ṣe àwọn èèyàn ní àǹfààní. Nǹkan yẹn òun la fún mẹ́mọ́ ikhlasu talib al-ilm. Ẹ tí o bá ti ní yẹn bí a ò pé ìmọ̀ tó ní ìfúnra àwọn nìkan ni wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ ní ọlọ́run ìráyò àtẹ̀wọ́lá kàtó kí ó ní. Ẹ wọ́n ti ní ká kò sáyé ìgbóra àtẹ̀wọ́lá kàtó nímọ̀ ẹni. Àwọn afáàní àmì pé kò ní ikhlasu. Ikhlasu ni pé bó ṣe fẹ́ ṣe àìláǹfààní yẹn náà, bẹ́ẹ̀ náà ni wàhálà rẹ̀ ó pọ̀ lórí pé báwo làwọn èèyàn ṣe kí ni o wọ́n ti mọ̀ra. Lẹ́yìn ìgbà náà tí èèyàn bá ti ní ikhlas tọ́lọ́ ti ká ní ẹ̀yìn ó dáa, ó náà wá ní babul juhud, èyí ó ṣe ìgbìyànjú, èyí ó ṣe ìgbìyànjú gẹ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tó lábìrì ẹ̀mí lẹ́nu tí wọ́n kó bá a ní wípé àìfẹ́ ní sùúrù, nǹkan tá a bá gùn kọ́ la máa ṣe kí ni o làwọn kan ọ̀rọ̀. So èyí ó ní ìgbìyànjú láti lè bá kọ́ ìmọ̀ yẹn. Paríparí ẹ̀ wá ni wípé àwọn afọ wa ní ìmọ̀ bìtàgẹ́rìjì, Díẹ̀ díẹ̀ lèyẹn máa ń gbà á. Kété gbọ́dọ̀ wò pé à ẹ̀wọ̀ ẹ̀ kí n ti máa ṣe fàráyìdù jáde. Tó bá ṣe fàráyìdù àsìkò tó yẹ kó ṣe fàráyìdù kò ní yí ọ. Àsìkò yẹn dẹ̀rẹ́ owó tiẹ̀. Àsìkò fi ń kọ́ yẹn owó tiẹ̀. Àsìkò tó yẹ kó fi máa kọ́ àwọn kan bí nígbà yẹn kó fi máa kọ́ àwọn bàbá bíi àkídà, bíi àwọn ọmọ kékèké, bíi náwù kékèké, kó o sì máa nǹkan máa nù ọ́ lọ. O ti lọ kọ́ àrùdù, o ti ń kọ́ bàlágà, o ti ń kọ́ mantiki, o ti ń kọ́ kílẹ̀ tó ń kọ́. Gbogbo tó ń kọ́ yẹn, táìmù tó fi ń kọ́ yẹn, owó tàṣù yẹn. Ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ọdún ni ó kà, ọdún ni ó kà yìí pé a ti wà lẹ́nu kí òyìn ó tó gún ọdún ẹ̀yà bẹ̀rẹ̀ pé kí ló wá mú bọ̀. Tó gbé gbogbo àsìkò tí ń kọ́ ẹ̀kọ́ yẹn owó ìtàsùkò. Tó fi jẹ́ pé níta àkọ́kọ́ ṣe mọ̀rọ́ àgẹ́bí tọ́lẹ̀bẹ̀rẹ̀ ẹ̀lmì ni wípé a wò wípé ọ̀nà wo ní òṣùlùbù tá a fẹ́ fi ṣe kí ni o ká fi gba ẹ̀kọ́ yẹn. A sì mú láti ibi èyí tó kéré sí èyí tó kéré yóò wá máa lọ díẹ̀ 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 díẹ̀. Nínú àwọn òtá tó rí lọ́dọ̀ àwọn tó lábẹ́ ẹ̀lmì ni wípé ìgbà míì ń bẹ èèyàn ti lè kọjá àwọn stéèjì kan nínú mọ̀ ìyẹn lọ́kọ̀ tó ọkùnrin tó ṣe pàtàkì pọ̀. Bóyá ní ìsìlápòjúwe o ti kọ́ àwọn ẹ̀kọ́ lọ́wọ́ tí kò láǹfààní sáwọn ẹ̀kọ́ kan tó yẹ pé o ti kọjá àwọn kankan nínú mọ̀, ṣùgbọ́n ó padà rí pé àwọn kankan yọ ọ́lẹ̀ nínú mọ̀ pé á ó yẹ kí n ti mọ kíní láti fi ọdún 5 sẹ́yìn o, bọ́t bẹ́ẹ̀ lọ́n ti gbé ọ kọjá péjì yẹn. Nínú ẹ̀kọ́ tí nǹkan tálọ́bìnrin ìmù ni pé kó o padà sípìlẹ̀ yẹn kó o kọ́. Ìgbà tí mo sọ alákòójú oní ìsinmi pé bóyá Ọlọ́run ti kẹ́yìn yẹn ti ń katẹ́rà lápòjúwe bí a ti pé yẹn ti pẹ́ lẹ́nu ẹ̀ yẹn ti súnmọ́ àwọn afá yẹn ti lọ lé kílọ̀ tó sí. Bẹ́ẹ̀ rí pé adúrúmíyà náà ti dùn pé adúrúmíyà yìí náà èyàn sì àwọn símpú símpú dọ́wọ́ bàzá ìdò amúrú dọ́wọ́ bàzá ìdò amúrú dọ́wọ́ bàzá ìdò amúrú mẹ́rin lọ́wọ́. Ṣe pé ìṣèdè àwọn kẹrin bó ṣe kéré yẹn náà kéèyàn ara tọ́lẹ̀ ṣe àkọ́ tọ́lẹ̀ ní pé kó fàsìkò padà lọ tún nǹkan yẹn yẹ̀wò. Ilé ìfìrí àwọn olùmọ̀ ńlá nígbà míì wọ́n wà lọ mú tíra kékeré wọ́n mọ̀ ká. Ẹ máa wò pé wọ́n ti àwọn afá yìí wọ́n ti kọjá kínní yẹn. Ìyí tí wọ́n fẹ́ ṣàǹfààní ni wípé wọ́n fẹ́ ṣe ìtọ́kọ́rọ̀ lórí nǹkan tó ṣe kínní o tí wọ́n ti mọ̀ yẹn. Wípé àwọn kankan fẹ́ mọ láàk ẹbí nǹkan yìí. Ìkan nínú àwọn afá wa hafidhahullah ta'ala àbí wọ́n sọ̀rọ̀ nígbà kan. Wọ́n wá ní àwọn lọ láti ìlú Àkúrẹ́, àwọn lọ sí ìlú kan nílẹ̀ Yorùbá náà láti lọ kíkan náà àwọn afá wa míì náà hafidhahullah aidan. Bàtà àwọn ọdún àwọn jọ ń sọ̀rọ̀, àwọn jọ ń sọ̀rọ̀, àwọn jọ ń sọ̀rọ̀. Wọ́n ní wọ́n sọ fáwọn àwọn wá sọ fún pé àwọn fẹ́ wá lo àsìkò díẹ̀ pẹ̀lú wọn láti kọ́ àwọn ẹ̀kọ́ kan. Àwọn ní tíra wo ni àwọn fẹ́ ká, àwọn ní ká mú tíra fáwọn. Nínú àwọn kan tí a tó rí nínú àkọ́ tọ́lú bíi rẹ̀, wọ́n fẹ́ lọ gba kí fún ẹ̀yọ́ ló ní sáà ìpè sáà mo fẹ́ kọ́ fara yìí. Ṣé wọ́n ló máa ń tí o ti bùkátà? So wọ́n nígbà tí wọ́n á dá kọ́ tíra fáwọn, tíra tí wọ́n á káwọn lọ mú yẹn, tíra yẹn gan àwọn gẹ́ ti gbà fáìmọ̀ èèyàn. Láwọn gẹ́gẹ́ àwọn ti kọ́ àìmọ̀ èèyàn ní tíra yẹn. Àwọn òwò akọ bẹ́ẹ̀ tíra yẹn làwọn wá mú, àwọn wá lọ, àwọn wá lọ, àwọn wá lọ. Wọ́n sọ fún pé ǹjẹ́ mo jẹ́ mọ̀ yìí pé lásìkò gbà tí àwọn fi parí tíra yẹn, àwọn padà rí pé àti mẹ́tọ̀ táwọn fi ń kọ́ àwọn yẹn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó tíra yẹn mẹ́tọ̀ yẹn kọ́. Pé kòsóòbù táwọn fi wá kọ́ tẹ́sí ṣàlàyé ẹ̀ fáwọn yẹn, ó jẹ́ káwọn ó rí pé ara tó tí àìtó lè rọrùn ju báwọn ṣe ń kọ́ àwọn yẹn tipẹ́tipẹ́ lọ. Ìdá tó nígbà míì bẹ èyí ó padà sí àwọn òpìlẹ̀ kan pé ah jẹ́ kí n lọ tún àdúrà yàyẹ̀wò, jẹ́ kí n tún báyìí sọ̀rọ̀ yàyẹ̀wò, jẹ́ kí n tún tàwídù usulu sàláfà yẹ̀wò, láti lè jẹ́ pé àwọn kankan ṣe kí ni yóò dùn ní yàrá. Tó kéde pé gbà ẹlòmíì láì kọ́ máa gbé tí àlá kí tíra ńlá, ó rò pé bó ṣe ń gbé tí àlá yẹn ó tún sọ di kí ni o àfa ńlá rárá. Tí àlá tó ń gbé káàkiri yẹn nísìn tó bí tíà bàbà tó ń lù kí. Tí wọ́n bá bí ẹni nígbà tó lọ gbé mọ́sálà nísìn àwọn tí àwọn olùkọ́ mọ̀ bí àwọn sọ́rọ́fùlù káfí, àwọn náwó gbogbo káfí káfí tó ti pọ̀ ń ta bàlágọ̀ káfí tó ń gbé káàkiri, wọ́n dẹ́rẹ́ nǹkan tó wà nínú àjùmíyà òsì mà. Bọ̀ wọ́n pé sọ́rọ́fù káfí ló sáà ń gbé kiri ẹ̀ rò pé ẹ̀dá. So ìmọ̀ ẹ̀sìn òun náà ní pé láti ibi tó kéré ló fi jẹ́ pé ẹ̀ lọ́wọ́ ẹlọ́ka ọ̀rọ̀ ṣèkù Al-Albani wọ́n bẹ̀rẹ̀ sàmẹ́ náà nírú ẹ̀ nínú ṣílẹ̀ tọ́lẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀lì ìpè tí ìwọ́n fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀ náà kéde kéèyàn kọ́kọ́ mójútó àbá sọ wípé kó kọ́kọ́ mú àwọn ìmọ̀ kéékèèké ó sì mójútó wọn. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì àwọn kẹta sọ ìbò ṣe kéré mọ̀ àdùrùmí yà ìbò ṣe kéré mọ̀ yìí kò yanjú lọ́dọ̀ rẹ̀, ó ti fẹ́ gbé oṣù fíkè. Gbàmí náà mẹ́rin ṣe ṣe kéèyàn ti lọ ka oṣù fíkè yẹn kéèyàn ti gbé ah ilẹ̀ tí lọ́jà àdùrùmí yà sílẹ̀ lọ sí àdùrùmí yà yẹn padà. Tó kò sí nǹkan kan sáré nílé kéwù kéwù èsì pé kéèyàn má lè pèsè nílé kéwù kìí ṣe àbùkù.
Wípé ah, ṣé irú mi màá wá sílẹ̀ tó padà sí awálò tìláyé lápòjú àbí máa ṣẹ́wàá jẹmọ́ awálò sánáwì rárá, kì í ṣe àbùkù fọ́ bó ṣe ń tún pàrà rẹ̀ yẹn, àwa ìlú bẹ́ẹ̀ àǹfààní sí kíni ó wà ń bẹ̀. Ìkan nínú àwọn ọmọ ìyá ní kòpẹ́kòpẹ́ wọ́n sọ̀rọ̀ àjọ ń sọ̀rọ̀ wọ́n ní àwọn lọ sí àwùjọ kan, àwọn ní àwọn fẹ́ lo àsìkò díẹ̀ pẹ̀lú wọn. Àwọn èèyàn wá ń padà ń bí àwọn pé ah, kílẹ̀ wá sí mi, kílẹ̀ wá sí mi? Òun wá sí àgbéyẹ̀wò ẹ̀kọ́ ni. Wọ́n nígbà tó wá pẹ́ inú àwọn tó wá jẹ́ àwọn àfáà náà wọ́n sọ pé ah, lọ́mọdé bẹ́ẹ̀ ṣe yàtọ̀ lágbára náà ní ṣe fẹ́ sí. Ṣùgbọ́n lásìkò táwọn lọ yà wọ́n ti di pé tọ́ bí ó tiẹ̀ pọ̀ àwọn kẹta bá ṣe kí ni o tó hàn sáwọn. Tó tọ́lù bẹ̀rẹ̀ ẹ̀mẹ̀ yóò fi àsìkò lẹ̀ yóò dẹ̀ ṣe gbìyànjú á jẹ́ pé kí ni o á jẹ́ pé yàn án. Paríparí ẹ̀ táwọn afáwọn máa ń sọ ni wípé èyí ò ní àfà, èyí ò ní àfà, èyí ó sì farabalẹ̀ lọ́dọ̀ àfà tí èèyàn bá ní. Ọ̀pọ̀lọpọ̀ àdáwò dání ni wípé tọ́lù bẹ̀rẹ̀ mi kò tí ì ṣe èsì ààbò tó lọ́dọ̀ àfà rẹ̀ gẹ̀ẹ́tẹ́ ó ti jáde. So ó múlẹ̀ ìlàbọ̀, ó tún lọ bòmí, ó tún mú lábọ̀, ó tún lọ sọ́dọ̀ àfà mi, ó tún mú lábọ̀, àkírọ́ kò ní rí nǹkan kan mú. So èyí ó farabalẹ̀ lọ́dọ̀ ẹni tó yẹn bá pè ní àfihàn, èyí ó sì rí pé lásìkò kẹsí kejì ẹni tó yẹ pé láàfihàn tó yẹ pé láàfihàn yẹn èèyàn ṣe àǹfààní lára rẹ̀. Yóò ti mẹ́nu kódà kó jẹ́ pé lọ́sẹ̀ pé kódà kó jẹ́ àdìsí kan péré ìyẹn jọ ń yẹ̀ wò níbi àlàyé tó ń ṣe. Ó lè jẹ́ pé yẹn ti màdìsí yẹn lẹ́yìn náà ti kọ́ àwọn ọmọ, ṣùgbọ́n yóò rí núùrù kan níbẹ̀, yóò rí ìmọ́lẹ̀ kan ní nǹkan tó ń sọ. Bóyá àkàkẹ́ tó ń ti kà ó ṣàlàyé fún wa yìí pé ó ti ṣàlàyé mo ti rí ẹgbẹ́ pé odidi tíra wọ́n sì fi ọ̀sẹ̀ kan parí ẹ̀ pé àbá ìwọ́n náà kò ti ń kọ́ àwọn èèyàn, ṣùgbọ́n eléyìí nǹkan kan wọ́n ti péjì mẹ́wàá àkọ́kọ́ àwọn nǹkan tó wà mẹ́ kò lásọ̀ rẹ̀ wọ́n ti sọ ẹdún sí. Àwọn òpin tọ̀ bàtà wọn padà lọ tún tíra yẹn wà ní pé gbogbo tí àfa ìfẹ́ sọ nínú tíra yẹn gẹ́ pátá àwọn olùmọ̀ wa ti kí ni o sọ fún wa. So ọwọ́ ìyóò gẹ́gẹ́ sẹ́yìn bá ti ní lọ́wọ́ èyí ó mọ̀ sọ bí ẹ pé yẹn ti há tíra yẹn. Tí àwọn ẹ̀nà tí wọ́n bá ń kà fún ara rẹ̀ àìmọye kan ló ń jẹ́ kí ni o tó ní gbọ́ yẹn mẹ́. So kẹ́bi tọ́lẹ̀ bẹ̀rẹ̀ yẹn máa ń ní farabalẹ̀ lẹ́yìn tí ẹ máa ti ní kíláàsì orí tọ́lọ̀ fi lè ṣe fún ìyànjú kéèyàn ní farabalẹ̀. Lẹ́yìn náà ni pé kéèyàn wá ní gbìyànjú, kéèyàn ní gbìyànjú. Ìgbèbí náà sọ yẹn ni pé o ti kọ́ àjùmíyà, o ti kọ́ àwọn bàbá dùn kọ̀ọ̀kan, o ti lè ka síra díẹ̀ díẹ̀ mọ́sọ̀lẹ̀ mọ̀ ká tó bá ti ń kà mọ̀ bí àfa rẹ̀, bó ti ń kà mọ̀ bí àfa rẹ̀, bó ti ń kà mọ̀ bèrè èsì sọ́ọ̀nù pé nǹkan báyìí mo kà ó, nǹkan báyìí kódà nǹkan tó ti kà tó ti yọ tún bèrè lọ́wọ́ àfa rẹ̀ yìí pé bóyá nǹkan tó ti kà tó ti mọ̀pì náà yẹn, bóyá àfa rẹ̀ ti ka nǹkan míì tó ń sọ pé àfa rẹ̀ lóòótọ́ gbìyànjú nù ẹ̀rí tó mú wá yẹn rọ́ọ̀dù kan ti wà lórí ẹ̀ tó bí. So àwọn nǹkan yẹn tí yẹn bá ti wá ń kà á, àfa wa sórí ó ní inna hadha al-ilma kí ló sọ jama'nahu bi hadithin wa hadithayn wa mas'alatin mas'alatayn, díẹ̀ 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 tí ó fi di pé yóò di ní ńlá díẹ̀ ọ̀la èèyàn ní ma. Ìmọ̀ ń sọ láwọn àsìkò kan sẹ́yìn bíi 4 hours ó kéré jù èèyàn wà fún sábà yóò kàkà. So ṣé ṣùkúlù bá tiẹ̀ wá dé tó bá ráàyè gan tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ mọ́ àwọn akẹ́kọ̀ọ́ tó ti di àjàrà. So bó ti yẹ pé kọ́lùbí mi dúró pé ó tún máa kà náà, ó tún máa kà. So ká gbìyànjú ká ní ojú kòkòrò pé a fẹ́ máa kà. Tábà sì ń kà ká ń gbà pa àti dolùmọ̀ pé àti ìdáhùn náà ti ń kájà ìdáhùn náà ti ní gbẹgbẹ́ mo ti mo sọ lálẹ́ pé ẹlòmíì tíra tí àfa rẹ̀ ní náà ló mọ̀ pé òun fẹ́ rà kó ráyè gan kò sọ pé ó ti mọ̀. Tó bó bá ráyè náà dáadáa ni èèyàn máa ń mọ tí àtẹyẹ kéèyàn ó rà túrà àfihàn. Bọ́jà sọ ni pé kò wá sọ pé ẹgbẹ́ tí àtàwọn ọ̀sán gan ni làwọn jẹ́ ti ní wọn láì kò tí sọ ọ́ dolùmọ̀. Tí àti wọn lẹ́sùn tí àtò kà yí tí àfa rẹ̀ bá tó ṣàlàyé ẹ̀ fún ọ, ó ti mọ̀ wò pé ah àbẹ́ ìwà tó gbà mí ni ìwà tó gbòdì sáà tó láàárín bí kéèyàn máa gbọ́ Al-Qur'an náà. So téèyàn bá fara balẹ̀ èèyàn ṣe àǹfààní púpọ̀. Wallahu ta'ala a'lam. Wàhálà pé ìbéèrè báyìí kọ́ ni. Ẹni tó fẹ́ fẹ́yàwó àkọ́kọ́ àbí ẹni tó fẹ́ lọ́kọ, ìgbà àkọ́kọ́ tó kọ́ ṣe pàtàkì náà ní ikhlas tí àníyàn dá. Lẹ́yìn náà at-taqwa, ìpayà Ọlọ́run ó gbọ́dọ̀ wà lára ẹni tí ó fẹ́ fẹ́yàwó tàbí obìnrin náà tó fẹ́ lọ́kọ. Tó o bá páyà Ọlọ́run ọba, ìgbéyàwó yẹn ò ní tọ́jọ́ tí ó fi dàrú. Ẹlẹ́ẹ̀kẹta inú àwọn ọmọdé táwọn fáwọn sọ fẹ́ tó bá fẹ́ àwọn afẹ́fẹ́ lọ́kọ ni wípé òun náà ní kẹ́ ẹ̀ nàtọ́ fúnra yín, albayyat bil khiyar, kẹ́ ẹ̀ nàtọ́ ẹ má dọ̀wọ́ bí nǹkan kan fún ara yín pé sórí bó ṣe ń wò mí yóò mo ti mọ̀ ní o, bó ṣe ń wò mí yóò mo ṣe tó rí o. Má pàkéjì rọ́ fẹ̀ǹtò fẹ́fẹ́, má pàkéjì rọ́ fẹ̀ǹtò fẹ́fẹ́ ọ. Tó kó tó bá padà mọ̀ yóò padà mọ̀, tó bá sì padà mọ̀ nǹkan yóò ṣe kí ni o, yóò padà dàrú. Mo sọ̀rọ̀ káfẹ́ nìkan tí ò pẹ́ yí pé bàbá àwọn afá sọ pé obìnrin tí ò bá bójú kó má lo kó má make up. Wọn náà ti gbọ́ kéèsì ẹgbẹ́ yẹn pé àfa yẹn padà kọ̀yàwó yẹn á ní kí bàtà wáyé ojú ẹ̀sìn àfa ni ńjọ́ tó òun rí òun rò kó pupa ni.
Àti sísà ti make up ni. Ó ti da gbogbo ẹ̀ àti ó ti dà wọ́n dàpọ̀. Ìyẹn wá rìgbà tó rí ìyẹn rò pupa ni ìyẹn bá fẹ́. Ìgbà tó wọlé tó ń sáré tì máa hàn. Ah, ṣé pé wọ́n láì ní káyọ̀ padà dàrú. Tó má pákéjì tí ò pákéjì. Ṣàlàyé egbò ti rí àti tó jẹ́ àbùkù bẹ̀ àti jẹ́ dáadáa bẹ̀. Tó téèyàn bá ti ṣe léyìí tí Ọlọ́run bá ti wà ń bẹ̀, kéèyàn bẹ̀ ní kíláàsì pé ìyàwó tó fẹ́ fẹ́ ò fẹ́ nítorí Ọlọ́run, ọkọ tó fẹ́ fẹ́ ò fẹ́ torí tọlọ́run, ìpa Ọlọ́run sì wà ń bẹ̀, tífẹ̀ẹ́ sì wà ń bẹ̀, mọ́ sì mánéjì èèyàn. Àbámi tí káyọ̀ máa ń ṣe mi sísá mi ti rò kó lélẹ́lẹ̀ ó lélẹ́lẹ̀ àfi tó ọ̀bá fẹ́ sinimá fọ́ọ̀lù ó kù ló fi lélẹ̀ kò lè lélẹ̀ fún wá sí kí ni o, àfi tó ọ̀bá fẹ́ sinimá fọ́ọ̀lù ó kù mọ́ kó o sì sinimá fọ́ọ̀lù nígbà míì lélẹ̀ fún ọdún kó sinimá wà lọ. So torípò tí wọ́n bẹ̀rẹ̀ pé o fẹ́ lélẹ̀ o fẹ́ lélẹ̀ o fẹ́ lélẹ̀ yẹn pé à ọwọ́ àmọ́ ti fẹ́ tẹ̀lé alukọ ee ee hu hu ọkàn lọ́wọ́ lẹ́nìkan tó wá ọkàn bá wọn bá lọ tí ò bá ti wọ̀ ọ́ wọ́n ti kí ni o wọ́n gbà fún. Bẹ́ẹ̀ ni wọn kò ní mọ̀ ló pé àti ọgbọ́n ti wá rí yẹn náà àníjọ́ ẹnìkan tó kù lẹ́nu ẹ̀kúkú nu ara ẹlòmíì lè dé tó ti ẹlòmíì lè dé tó bá ti láìkẹ́ má sọ pé o manage yẹn, èèyàn kì í manage àwọn kankan ìbẹ̀rọ̀ àfẹ́yàwó. Tí èèyàn bá ti wá fi kíláàsì kan tí pàrọ̀ lọ́n sì wà mẹ́ gbogbo tó bá ń jáde nínú ìgbéyàwó yẹn ìkíláàsì yẹn ní àtìpáyà Ọlọ́run ní oṣù kìíní o yóò fi máa parí rẹ̀. Lóbi jẹ́ pé àwọn àfáà ní kò sí kí ó tàbí báwọn ọkọ àtìyàwó sọ̀rọ̀ ọ̀rọ̀ kí ni mo sọ usikum bittaqwallah. Istawsu bin nisa khayran tàbí máa sọ fún wọn ẹ páyà Ọlọ́run èyí àwọn obìnrin ẹ ṣe pẹ̀lẹ́ pẹ̀lú wọn ẹ ṣe gbá bí tó pé àwọn kótó mọ́tò àjà ẹ yóò sọ fún wọn. Torí pé ó mọ̀ yìí pé téèyàn ò bá páyà Ọlọ́run èèyàn lè ṣàṣeyọrí nínú ìgbésí ayé lọ́kọláya. Tóbi ní ọba ti páyà Ọlọ́run ọba náà kò lè ṣàṣeyọrí. Ọlọ́run kó jọ gbogbo ẹni kálukú wa pátá ilé àtọ̀rọ̀ wa kó má jẹ́ kó dàrú. Gba àwọn tí wọ́n ń gbèrò páwọn náà fẹ́ fẹ́ àwọn bá wọn fẹ́ lọ́kọ kọ́nà bá ní ṣe ní ọ̀rọ̀ fún wọn kó sì ṣe ní ètò ìrìnàjò tó rọrùn fún wọn kó jọ kó jẹ́ kí wọ́n lè ní ìkíláàsì lórí ẹ̀.
آمين. آمين.
Ẹlẹ́fìrí ẹ obìnrin míì ọkọ rẹ̀ fẹ́ yàwó lé tó wà sọ́dún kó ń lé bóun lọ ó ní ìkíláàsì tẹ́lẹ̀ náà ni. Ẹgbẹ́ tó yẹ kó ní ìkíláàsì náà ìgbésẹ̀ lọ́wọ́ fi fẹ́ ni ṣé tó lọ́wọ́ fi fẹ́ àfa yẹn ti kó mẹ́ ṣé kó fẹ́ yàwó kejì nísìn ó ti sọ́jà lóbi tó bẹ́ẹ̀ kó ní ìkíláàsì òní kókó mi so ìkíláàsì àwọn yóò mọ̀ ẹ̀hàn nígbà tí àwọn kan máa ń ṣe kí ni o ti bá ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni pé obìnrin tó ní ìkíláàsì tọkọ rẹ̀ sì ló lọ ọlọ́wọ́ akára àkọ́kọ́ ẹ̀mọ́ lòwó lọ́wọ́ tí yóò kó lọ. Kò pé ìkíláàsì wà pẹ̀lẹ́ kò ní kó lọ. Àti bẹ́ẹ̀ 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 lọ. Bẹ́ẹ̀ ni ọkùnrin pẹ́pẹ́ náà ó fẹ́ obìnrin torí tọ́lọ́ bí àgbà wà fẹ́ sóbìnrin yẹn bí a kò tí ì rọmọ bí mọ́sálá. Tó torí ẹwà akọ ìyàwó rẹ̀. Tó bá ní ìkíláàsì kò tọ́lọ́ fi fẹ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ torí ọmọ ló fi fẹ́ afúláì. So inú bí dápẹ́ ìkíláàsì àti ìpayà Ọlọ́run ó ṣe pàtàkì gẹ́ nígbèsè ayé ọkọ̀ láyà tí wọ́n fẹ́. نسأل الله سبحانه وتعالى أن يوفق الجميع. هذا ولا علم عند الله وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. وجزاكم الله خيرا.
Àmín. Àbí Allah subhanahu wa ta'ala kí ó bá san àwọn ustaz wa ní ẹ̀san olóore. Gbogbo àwọn ibi tí wọ́n ti ń mú ìmọ̀ náà kí Ọlọ́run ọba kó má jẹ́ kí ọpọlọ wọn kọ́ lọ́wọ́ jẹ́ kí ó dọ́gba. Insha Allah, tafsir Ramadan ti ọdún ibi tí a sọ̀rọ̀.